Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation o, òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Nẹ́kò olórin ẹ̀sìn orí àǹdè mọ̀túndé omi balẹ̀ á nípa o, mi ò kí n kọrin lásán. Orin ọ̀tẹ̀ yìí nítumọ̀, òmìnira ló dálé lórí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ní tèyí, mi ò bọ́rọ̀ ẹ̀sìn wá rárá. Àìlásọ lọ́rùn pàkà sówó làpérò fáwọn kan. Wọ́n fẹ́ máa tẹ̀ wá mẹ́rẹ̀ o, Yorùbá ẹ jẹ́ á gbọ́n. Odùduwà nation ló bá wa Yorùbá pátá. Yorùbá ti lé 70 million, wà lè dá dúró. Kíkálukú sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ká mèrè ta ó jẹ́. Àìṣerú ẹ má sọ wá dẹrú, ṣe ti gbọ́. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation, òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Lórí Yorùbá nation, ọ̀pọ̀ ìyapa ẹnu. Àwọn kan ní ká lọ, àwọn kan ní ká má ì lọ. Àwọn tó ní ká lọ, kí ni wọ́n rò, kí ni wọ́n rí? Wọ́n lóhun ló pè wá tí a ò fi ní jẹ wá mọ́. Àwọn tó ní ká má lọ, èrò tiwọn ni pé tọ́ bá kún ata bá lọ, ò ṣe ta ni ó so lórí láàrin àwọn Yorùbá, ṣé yẹn ò tún ní dogun? Èrò tèmi nẹ́kọ̀ọ́ orí àdé akọrin. Tọ́ bá pín wa tá bá lọ, tá bá lè fìmọ̀ ṣọ̀kan, òun ló máa pín wá jù. Tá ò bá fìmọ̀ ṣọ̀kan, ó máa fìyà jẹ wá gan o. Ó máa fìyà jẹ wá gan. Tá ò bá dẹ̀ tún wá lọ, tá ò tún fìmọ̀ ṣọ̀kan, pabambarì ìyà ní o. Yorùbá, ẹja lórí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation o, òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Àwọn tó jà fáwa Yorùbá, ẹ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe sí lásán, òun kájọ délẹ̀ ìlérí. Gbogbo ọba nílẹ̀ Yorùbá, ẹ fìmọ̀ ṣọ̀kan, ẹ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe sí lásán, òun kájọ délẹ̀ ìlérí. Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ mọ̀mọ́ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe sí lásán, òun kájọ délẹ̀ ìlérí. Chief Sunday Igboho Igboho.
Ẹ jẹ́ á jọ pín ètò yìí lálẹ́ tòní.
Lásán, òun kájọ délẹ̀ ìlérí.
Ẹ̀yin èèyàn wa ń bikíbi tẹ́ ẹ bá wà lórígun mẹ́rin àgbá ńlá ayé.
Kú iṣẹ́. Ẹ̀yin má ṣe sí lásán, òun kájọ.
A kí gbogbo yín, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ bá wa pín ètò yìí lálẹ́ tòní sẹ́.
Ẹ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe
Ẹ share rẹ̀, share rẹ̀, share ètò talẹ́ tòní.
Kẹ́yìn má ṣe sí lásán, òun kájọ.
Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá wo àkọlé ètò talẹ́ tòní, ó dàbí ẹni wípé ó yàtọ̀ díẹ̀.
Lórí Yorùbá nation, ọ̀pọ̀ ìyapa ẹnu. Àwọn
Ẹ̀yin èèyàn wa, ẹ má bínú pé àwa sórí ètò lánàá
lọ. Àwọn tó ní ká lọ, kí ni wọ́n rò kí
Ẹ kí gbogbo ẹ ó lè dá náà ní.
ló pè wá tí a ò fi ní jẹ wá mọ́. Àwọn tó ní ká má lọ, èrò tiwọn ni pé tọ́ bá kún ata bá lọ ò ṣe.
Ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀.
Lára
Mo ló máa lágbára díẹ̀ lálẹ́ tòní.
Òtún ní do.
Ó máa látún bọ́gí.
Tèmi nẹ́kò orí àdé akọrin.
Alárẹ̀ ajá àgbà lálẹ́ òní sẹ́.
Tábà lè fi Ó máa pé wá
Mo ní nǹkan máa gbé nǹkan hánu. Kí ló fẹ́ gbé nǹkan hánu, mi ò mọ̀ o.
Ó máa fìyà jẹ wá.
Ẹnu mi kọ́lẹ̀ máa ti gbọ́ pé ìyá ọba kú.
Ó máa fìyà jẹ wá gan. Táwọn bá dé.
Nǹkan tẹ̀mí ṣáà mọ̀ ni wípé ẹ máa enjoy alẹ́ tòní gan dáadáa.
Ìyá ní o, Yorùbá ẹja
Ẹ máa bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa share ètò yìí lálẹ́ tòní.
wà ní mí.
Ẹ ìwọ gbé kémi gbé kájọ délẹ̀ ìlérí náà ní ọ̀rọ̀ lẹ Yorùbá òun náà lagùnlé lálẹ́ tòní.
Yorùbá, ẹ ronú jinlẹ̀ o. Ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan.
Wọ́n ní.
Ijó tó bá káni lára báyìí láàdì kúùkù jó. Alẹ́ tòní bó ṣe dé náà nìyẹn, bó ṣe gba nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn.
Tá ó fi délẹ̀ ìlérí.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa pé sórí ètò lónìí, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ náà létí tẹ́ ẹ fi ń gbọ́ wá ò ní ìdí láṣẹ Ọlọ́run Ọba.
Àwọn tó jà fáwa Yorùbá, ẹ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe ti lásán, kájọ délẹ̀ ìlérí. Gbogbo
Ẹ káàbọ̀ sórí ètò, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá.
iṣẹ́.
Níbikíbi tẹ́ ẹ ti ń wò wá lórí ikùn mẹ́rin àgbáńlá ayé pátá.
Ìbà Gani Adams.
Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín ti dé sórí ètò lálẹ́ ètò. Ilẹ̀ Odùduwà yìí ó jẹ mí lógún pọ̀, ó jẹ gbogbo alógún.
Chief Sunday Òòsàkú iṣẹ́.
A ti délẹ̀ ìlérí tán.
Ẹ̀yin má ṣe ti lásán.
Ọ̀nà tí gbogbo wa fẹ́ gbàgbà òmìnira ilé yàtọ̀tọ̀ síra wa.
South Governor.
Ṣùgbọ́n ṣáà àjọ ń lọlé ìlérí ni a máa délẹ̀ ìlérí láìpẹ́ lájẹ̀ nínú ọdún tá a wà yìí pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba.
Gbogbo ọmọ Odùduwà tọkàntọkàn, ẹ kú iṣẹ́.
Ọmọ Odùduwà ní mí, sọmọ Odùduwà lẹ́yìn náà. Bó bá jẹ́ ọmọ Odùduwà ní, ẹ bá wa pín ètò yìí lálẹ́ ètò ní, ẹ bá wa ṣí ààrẹ.
Lẹ́yìn lè rí. Kẹ́yìn má ṣe sí
Mo ní tá a fẹ́ sọ̀rọ̀ lé lálẹ́ ètò ní máa lágbára díẹ̀ o. Ah, ó ti tán. Ẹnjìnà, ẹjọ́, ẹ bá wa gbé sókè díẹ̀ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ bá wa gbé sókè díẹ̀.
Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ní mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ní mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀ o. Ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation o. Òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé tá ó fi délẹ̀ ìlérí. Gbé kémi
Ẹ jọ̀ọ́, kí ló ń tẹ̀yìn fẹ́ lọ́dọ̀ tiyín bẹ̀?
Rí.
Ṣé restructuring ni àbí one nation àbí Odùduwà nation? Odùduwà nation làwa ń fẹ́ lọ́dọ̀ tiwa ń bí o.
Mi ò kí n kọrin lásán. Orin ọ̀tẹ̀ yìí nítumọ̀, òmìnira ló dálé lórí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ní tèyí, mi ò gbọ́rọ̀ ẹ̀sìn wa rárá. Àìlásọ
Láíláí, kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn.
lérò fáwọn kan.
Èmi ní Kìrìsìtẹ́nì, èmi ní Mùsùlùmí, èmi lásìkò àbáláyé. Òmìnira ń gbogbo wa ń fẹ́ ò bẹ́ẹ̀
Ló bá wa Yorùbá pátá. Yorùbá
Ní bàbá ta nìṣẹ́ wù kó wá wí.
dá dúró.
Bàbá ta lòṣì wù kó wá sọ fún wa lórí ètò yìí lónìí.
Tá ó jẹ́ àìṣerú, ẹ má sọ wá dẹrú, ṣe ti gbọ́. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights.
Ìyá wa Bánkọ́lé Fatima Ẹniọlá, ẹ̀ka alẹ́ wọn ni ẹ̀ka alẹ́ ẹ̀kọ́ iṣẹ́ olóòtú, ẹ̀ka àbọ̀ sórí ètò.
Yorùbá ní mí tọkàntọkàn o. Ọmọ Odùduwà ní.
Bàbá wa Akínyẹmí Peters Akínyẹ, káàbọ̀ sórí ètò lọ́lẹ́ ètò ní.
Ẹja
Ọ̀la àjọ máa gbádùn ètò talẹ́ ètò ní bí òyìnbó ṣe ń gbádùn sìgá.
Odùduwà nation.
Ẹ máa bá wa ṣí ààrẹ, ẹ bá wa pín, ẹ bá wa pín.
Gbé kíni gbé kájọ.
Ìyá wa Bánkọ́lé Fatima Ẹniọlá.
Ìlérí.
Wọ́n ní àyè
Gbé kíni gbé.
Ọmọ Odùduwà tòótọ́, ọmọ Odùduwà tọkàntọkàn, ọmọ Odùduwà takuntakun.
Lórí Yorùbá nation, ọ̀pọ̀ yìí
Ìjìnlẹ̀ rédíò lẹ́tí ń gbọ́ wa báyìí káàkiri orígun mẹ́rin àgbáńláyé.
máa ń lọ.
In collaboration with Odùduwà, ẹ má bínú, in collaboration with Yorùbá World Congress TV, the Republic of Ireland.
Àwọn tó ní ká má lọ.
Wọ́n ní kò sẹ́ni táwọn òkè ń bá ṣe tẹ́ ẹ bá ṣáà ti sọ pé lọ Odùduwà lẹ́ ń jà fún.
Ṣé ta ni ó sọ lórí láàrin àwọn Yorùbá ṣe?
Ìyá wa Bọ́lá Ọdúnsọ̀yà Bello Akínyẹn, káàbọ̀ sórí ètò lálẹ́ ètò ní.
Orí adé akọrin tábà
Ní good afternoon, Baba Marcus, ẹ ṣeun púpọ̀, ìyá wa.
kan òun ló máa
Bàbá Akínyẹmí Peter nu, how was your day? The day was so wonderful.
jẹ wá gan o.
How was yours too, sir?
Ó máa fìyà jẹ wá gan.
Bàbá wa Samuel Collins, wọ́n ní ẹ̀ka alẹ́ kó iṣẹ́ ìlú.
Bàbá ń bá
Àlàáfíà láti àfáà láti ẹ̀yìn ògbè Ọ̀wọ̀, Ondo State.
lórí Yorùbá ní. Yorùbá ní.
Ẹ̀yin ọmọ Ọ̀wọ̀ gédégédé.
Odùduwà ní mí. Yorùbá
Ìyá wa nífowóṣe dúpẹ́ iṣẹ́ Akínyẹ, káàbọ̀ sórí ètò, wọn ní yọ̀wẹ́.
Dúró lórí Odùduwà.
Ọlábísí Jọ́sọ̀sọ̀ Lámìlẹ́kọ̀ọ́ kà màmá ọ̀pẹ́ bí iyẹ̀pẹ̀. Ó máa lágbára lálẹ́ ètò ní.
Gbé kémi tá ó fi délẹ̀ ìlérí.
Tẹ́ ẹ bá ti ń gbọ́ Ọlábísí Motors ẹ̀, ẹyẹ méjì ò kì í jẹ́dì, ẹyẹ méje jáṣà, ẹyẹ méje jáwòdì.
Solidarity forever. Solidarity.
Adé Adéyẹyè ìkọ́sìmí gángan nìyẹn o, àwọn tí Ìlọrin Àfọ̀njá.
Yorùbá ní.
Wọ́n ní Ìlọrin mèsújàmbá, ṣòótọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Odùduwà ní mí.
Wọ́n ní ọkọ̀ tó pa lọrin òkùnkùn lẹ́jọ́ nù irin ló lọrin.
Odùduwà ní mí.
Ìyá wa Bọ́lẹ́rọ́ Tótìn láti bo.
Fìmọ̀ ṣọ̀kan.
Òkú kéye ọpẹ́ mi kan.
Lórí Odùduwà nation.
Àwọn ló máa sọ pé ẹ ó bokú ẹ̀ họ wẹ̀ hóbo lémi mẹ́ hóbo léwọ̀.
Gbé kíni gbé kájọ gbé tá ó fi délẹ̀ ìlérí.
Àwọn tí ó kẹ ìpínlẹ̀ Kogi nìyẹn.
Tá ó fi délẹ̀
Àwọn tí Kábà.
Lórí Yorùbá nation.
Ṣùgbọ́n
Ìyapa ẹnu àwọn.
Ni wọ́n fi ṣe ìkàlẹ̀ tí wọ́n ti ń wò wá lálẹ́ tó ní.
Òun ló pè wá tí a ò fi ní.
Ìyá wa Bankole Fatima Ẹniọlá Akínyẹ, káàbọ̀ padà sórí ètò.
Èrò tí wọ́n ní.
Papa Africa Danku.
Tábà lọ.
Ẹ́ Wọ́n ní ìṣọ̀kan ọmọ Yorùbá la fẹ́ ṣe púpọ̀, ìkáàbọ̀ sórí ètò.
Ta ni ó sọ? Ìyẹn ò tún ní dogun. Èrò tèmi náà.
Ìdílé ẹ̀fẹ̀ wọn ní ẹ káàbọ̀ sórí ètò. Olóòtú alàgbà Marcus, ẹ ṣeun púpọ̀, bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Tábà Òun ló máa
Ní kẹ́ ẹ bá wa ṣí àrẹ. Táíwò Bánúsọ má bẹ́ẹ̀ yàn sọ èèyàn sí ayé ti dèké pátá.
Ó máa fi
Wọ́n ní ojúláyé jẹ́ bó o bá yíṣẹ́ padà wọ́n á dìtẹ̀.
Ó máa
Ẹ bá wa ṣe ètò yìí lálẹ́ ètò ní bàbá, ẹ káàbọ̀ sórí ètò.
Wà lọ ta ò tún fi mọ̀ ṣọ̀kan.
Wọ́n ní Odùduwà Nation.
Ìyá ní
Bàbá wa Samuel Collins Akínyẹ, káàbọ̀ sórí ètò.
Tọkàn ọmọ Odùduwà ni mí.
Wọ́n ní Oòduà Nation.
Yorùbá ní mí tọkàntọkàn ó. Ọmọ Odùduwà.
Ọmọ ọba Chizzy Ọlámilékan, ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ ètò ní.
Ronú jinlẹ̀ ó. Ẹja àjọ.
Àjọ máa délẹ̀ ìlérí náà ni.
Dúró
Ẹ́ ṣé ká ké wọlé? Wọ́n ní ká má ké wọlé lálẹ́ ètò ní. Mo rí yín bẹ̀, ọmọ tọ̀ṣẹ̀ Adékúnlé ẹ̀ wọ́n ní ẹ̀kọ́ ètò ẹ̀ má jẹ́ ń bẹ̀ tán.
Jọ̀gbẹ́ làwọn fi délẹ̀ ìlérí.
Ìyàwó Bankole Fatima Ẹni Ọlá Akínyẹ, káàbọ̀ sórí ètò. Wọn ní Odùduwà Nation.
Àwọn tó jà fún Ẹkú iṣẹ́.
Ẹ bá wa ṣe ètò yìí lálẹ́ ètò. Adé Adéyẹyè ọmọ rẹ̀ lẹ́gùn bógé tí ọ̀nà jà ká yóò ṣe òrèrè ka ìgbó rẹ̀ mọ́.
Gbogbo bá
Akínyẹ, káàbọ̀ sórí ètò lálẹ́ ètò ní.
Pẹ̀kú iṣẹ́. Ẹ̀yin má ṣe sí
Ní we don't want restructuring, we want to Odùduwà Nation. That is it.
Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò.
Jamiu Òkìkí Ọlábàbà, ìkáàbọ̀ sórí ètò lálẹ́ ètò.
Ẹ̀yin má ṣe sí lásán kájọ délẹ̀ ìlérí. Ìgbò Ìgbò sá.
Akínyẹmí Peters ó ní ilé mi ti dúró, ilẹ̀ mi ti ìfẹ́, ilẹ̀ mi ti dúró. I am greeting from Dublin. Ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ ètò ní sáà, bàbá wa Peters láti Dublin. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ máa bá wa ṣá ètò talẹ́ ètò ní.
Tọ́bákun àtàbà lọ ò ṣe ta ni ó so lórí.
MC Musiliu, bàbá àgbàlagbà, ọwọ́ méjì fẹ́ èèyàn kan, àtẹsẹ̀ méjì lókè fẹ́ èèyàn kan. Ẹ èmi ò sí lórí òfurufú, orí àga mo jókòó lé. Ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ ètò ní.
Mọ̀sọ̀kan òun ló máa pín wájú.
Àpèdègbà yìí gbogbo ọlẹ̀ tọ́kì náà rí ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín.
O.
Mo tún dìde sórí ètò lálẹ́ ètò ní.
Jẹ́ wá nǹkan.
Múlẹ̀mí ni máa máa dé yín báyìí la máa máa dé báyìí, tó bá ní ànídé bá ẹni tó bá ní ànídé la ànídé bá pè láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba.
Yorùbá ẹja lórí Yorùbá.
Akínyẹmí Diamond ọ̀sọ̀rì ẹnu omi àgbò ọ̀rọ̀ ló kẹ́yà ọba lára tó sọ pé òye ọ̀bọ.
Ní ní tọkàntọkàn ó.
Adéyẹmí Diamond Akínyẹ, káàbọ̀ sórí ètò lónìí.
Yorùbá ẹ̀rọ.
Bàbá MC Musiliu òun ní apèdègbà yìí one.
Sọ̀kan.
Ẹ káàbọ̀ sórí ètò lónìí. Àwọn kan tẹ̀ ti fún wa lóye kan lánàá.
Ìnira.
Ẹ tẹ́ ẹ bá ti ń gbọ́ bàbá Àmọ̀tẹ́kùn. Ó ní onírùngbọ̀n yẹn kẹ̀.
Ìgbé kájọ. Ìdílé ìlérí. Kéèké mi gbé kájọ gbé làwọn.
Inú mi dùn lónìí torí pé ilẹ̀ Yorùbá máa dúró. Kódà ilẹ̀ Yorùbá ti dúró. Àti ń fi yé wọn báyìí wípé ọmọ akọni wá.
Ẹkú iṣẹ́.
Wọ́n rò pé àǹjàǹbla tọ́ọ̀kì ni. Ṣùgbọ́n iṣẹ́ ti ń bà wọ́n lára díẹ̀díẹ̀.
Ọba nílẹ̀ Yorùbá ẹ fìmọ̀ ṣọ̀kan ẹkú iṣẹ́. Ẹ̀yin má ṣe sí lásán òun kájọ.
Akin Adéyẹmí Diamond Àlùbáríkà, àwọn ní ẹ̀ka alẹ́ wo ẹ̀kọ́ ètò.
Ẹ mọ̀mọ́ kú iṣẹ́. Ẹ̀yin
Wọ́n ní Yorùbá Nation has come to stay.
délẹ̀ ìlérí.
Dé Báyọ̀ Akínyìn, ẹ̀ka àbọ̀ sórí ètò. Wọ́n ní no going back, Yorùbá Nation. Ẹ jẹ́ ń wo, ẹ jẹ́ ń wo. Okay.
Ẹ mọ̀mọ́ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe sí lásán òun kájọ délẹ̀ ìlérí.
Wọ́n ní no going back, Yorùbá Nation, Odùduwà, Ọlọ́run Olódùmarè á wà pẹ̀lú yín bàbá ìṣẹ̀ǹkú.
Délẹ̀ ìlérí. Kẹ́yìn má
Ìpìjìnlẹ̀ ń fẹ̀ wọ́n ní ẹ bá wa pé ètò yìí, ẹ̀sìn púpọ̀ bàbá, ẹ̀ka àbọ̀ sórí ẹ̀sìn púpọ̀.
ṣe sí lásán kájọ délẹ̀.
Adéyẹmí Diamond Adulubarika, ẹ̀sìn púpọ̀ ní ẹ̀kọ́ ètò Oòduà gbèwá, àmì àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun. I really like your style today, more power. Ẹ ṣeun púpọ̀, ẹ káàbọ̀ sórí ètò lónìí. Mo ní mọdémọdé ní tiwé adémúbọ̀ mú bọ̀ báyìí ní tọmọ Èdùmàrè. Adékólókó má lè roko, adékólọ́mọ kọlódò kó má lè rodò, adékólọ́mọ má lè sunkún ọmọ. Ẹ Ìjìnlẹ̀ FM báyìí ní orúkọ ìkànnì wa lálẹ́ ètò ní àtidé náà ni ẹ bí a ṣe ń dé gẹ́gẹ́ bí àṣà àti ìṣe wa. Ẹ wo ẹ̀yìn èèyàn wa, ẹ kọ́kọ́ gbádùn ilé iná ká tó lọ sórí ètò sọ́ọ̀sì.
22 years.
22 years now.
We didn't have anything like light here.
22 years now.
We didn't have anything like light here.
See the suffer too much here. No light for us.
Since 22 years when you reach, you never see light.
No light At all.
How you dey charge your phone? How do you live with it?
Unless those people, the people where we have generator.
Mo sá ti wọ 28 years lẹ́nu iṣẹ́ welder yìí. Lónìí, gbogbo ohun tá a ṣe dálẹ́ yìí kẹ́ generator la fi sí.
Gbogbo àwọn iṣẹ́ tẹ́ ṣe sílẹ̀.
Generator la fi sí. Èsì pé bóyá pé kínú ni bó ti àyùkọjọ́ òun ní àwọn NEPA wọ̀ mọ́ fún wa.
We used to charge our phone, we buy this panel from outside. That solar. Government is abandoned us here. We need something like electrification. If it is happen, we need it. Something like borehole, because this water, we are not able to drink it like that.
Ẹ̀yin wọ́n lé akẹ́yìn ẹ̀ka àbọ̀ sí orí ètò lálẹ́ tòní. A kí gbogbo yín pátápátá níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa lórí igun mẹ́rin àgbáńlá ayé pátá. Akẹ́yìn ìbá jẹ́ láàárọ̀ lẹ́ ń gbọ́ wa ní ìyálẹ̀ta, ọ̀sán, àṣálẹ́ àbí ní ìrọ̀lẹ́ àbí àjìn, ìgbàkúùgbà yòówù kí ẹ lè máa gbọ́ wa. Ìbá jẹ́ lásìkò ooru lẹ wà báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ìbá jẹ́ ọyẹ́ ló ń sọ̀kalẹ̀ sọ́dọ̀ tìyín àbí níbi tí òtútù ti wà. Bẹ́ẹ̀ bá rí bí mo ṣe wà tí mo dì bí àlùbọ́sà, ẹ lè máa wọ pé àbọ̀bọ́ yìí sanra gàbó tóbi. Ẹ̀ mọ̀ wípé bí àlùbọ́sà la ṣe dì lọ́dọ̀ tí wá ń bí. Ẹ bá wa ṣíà ètò yìí lálẹ́ tòní, ẹ bá wa ṣíà rẹ̀, ẹ bá wa ṣíà rẹ̀. Ẹ máa láǹfààní láti pè wá wọlé, ṣùgbọ́n ẹ bá wa ṣíà nítorí n tá a fẹ́ gbéyẹ̀wò lónìí, ọ̀rọ̀ tó wà sensitive ni. Ẹ má wo àwọn fídíò tá a kọ́kọ́ nà sórí atẹ́gùn àkọ́kọ́ kọ́ nà yẹn síbẹ̀, kẹ́ẹ̀kan kọ́kọ́ fi yẹn jẹ ìgbádùn ètò alẹ́ tòní ni. Ẹ̀yin olólùfẹ́ wa nílé, mo tún ti dé sórí ètò lónìí gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀. Ọdún ni mí, èmi ò kí ń ṣàìmọ̀ fún olóko yín. Ìjìnlẹ̀ Marcus lórúkọ tèmi, àbí bẹ́ẹ̀ pèmí lókun jìmí Marcus déédéé náà ni. Apèdègbàyè gbogbo ilẹ̀ Turkey, Guru Maharaji adẹ́rìn pòṣónú, Mr Sports, àwọn kan tí Mr onírùngbọ̀n yẹ̀wùkẹ́ àkìyín orúkọ kò sórúkọ tẹ́ ẹ pè mí tí mi ò kí ń jẹ́. Wọ́n ní orúkọ tó bá wù ọmọ báyìí lọ́mọ ń jẹ́ lẹ́yìn odi. Bẹ́ẹ̀ ni alẹ́ tòní ó máa yàtọ̀ díẹ̀, ó máa take a new dimension, ẹ̀yin èèyàn wa, ṣùgbọ́n kò sí ní tá a fẹ́ gbéyẹ̀wò náà, ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà náà ni. Nítorí pé kíni, lọ́tún lọ́tún báyìí lọ́jọ́ ń yọ, lọ́tún lọ́tún báyìí là á bóòrùn. Àṣetì ò kì í sí fún ọjọ́, bẹ́ẹ̀ ni àṣetì ò kì í sí fún òrùn, àṣetì kò kì í sí fún Ọlọ́run ọba mi lórí ìtẹ́. Bó ṣe jẹ́ lálẹ́ tòní, bó ṣe máa jẹ́ náà nìyẹn, bó dẹ̀ ṣe máa máa jẹ́ náà nìyẹn. Ẹ̀yin olólùfẹ́ wa pátápátá níbikíbi tí ẹ ti ń wò wá káàkiri orígun mẹ́rin àgbáyé, ojú yóò ní rí lédè yìí tẹ́ ẹ fi ń wò wá. Débáyọ̀ wọn ní End Nigeria now. Bádéjọ mọ Mábọ́lájẹ́ Dennis wọ́n ní ẹ káàbọ̀ sórí ètò. Olúwàfẹ́mi Sulaimon wọ́n ní ṣùgbọ́n ẹnu ò ṣe é, àfọwọ́sowọ́pọ̀ ní pàtàkì kí ó bàa lè ṣeé ṣe. Yorùbá Nation, I stand, no going back. Ẹ kú iṣẹ́, ṣùgbọ́n ẹ má jẹ́ kí a máa lu ìlú máa jó lọ. Mò ń wo ẹ̀yìn rẹ, mo dúró sí gbogbo àwọn tó dá tó bá ní ìpín nínú wípé ìṣọ̀kan Yorùbá la fẹ́. Ẹ ṣeun púpọ̀ sà, àmọ̀ràn ńlá leléyìí, àmọ̀ràn tí ó yẹ kí a tẹ̀lé leléyìí. Olúwafẹ́mi Sulaimon, ọpọlọ yóò ní jọba pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Ìjìnlẹ̀ FM wọ́n ní kẹ́ ẹ bá wa ṣètò. Ìyá ọba Nkọ́lọ́ Fatima Ẹ̀nọ́lá wọ́n ní Nigeria has finished, Odùduwà Nation ti dúró láṣẹ Èdùmàrè. Ìṣọ̀kan gbogbo ọmọ Yorùbá ló jẹ wá lógún, Odùduwà gbè wá. Bàbá wa yẹ̀tún tó sàn wọ́n ní olóòtú Marcus, ẹ kú ètò, ẹ ṣeun púpọ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátápátá níbikíbi tí ẹ bá wà lórígun mẹ́rin àgbáyé, ẹ máa bá wa ṣíà ètò yìí lálẹ́ tòní, ẹ máa bá wa ṣíà ètò yìí lálẹ́ tòní. Àwọn ọ̀rọ̀ kan wà tó ń jà rànrìn nígboro báyìí. Bàbá Kẹ́mi Peters wọ́n ní ẹnu ò ṣe é, let's work in team. Bó ṣe máa jẹ́ nìyẹn, bó dẹ̀ ṣe yẹ kó rí nìyẹn, bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn. Ẹ filẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀. Mo gbé oríyìn ràbàǹdẹ̀ fún bàbá wa Sunday Ìgbòho wípé ó kú iṣẹ́ takuntakun. Mo gbé oríyìn ràbàǹdẹ̀ fún Sunday Ìgbòho nítorí pé ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni. Mo gbé oríyìn ràbàǹdẹ̀ fún gbogbo àwọn tí wọ́n ń jà fúnlẹ̀ Yorùbá takuntakun, àtàwọn tó wà lẹ́yìn Sunday Ìgbòho, àtàwọn táwọn náà dá dúró tí wọ́n ń jà fúnlẹ̀ Yorùbá wípé ẹ kú iṣẹ́ takuntakun. Elédùwà fún wa ṣe. Ilẹ̀ ìlérí tá à ń lọ yìí àti débẹ̀ tán, ṣùgbọ́n ònìyẹn lọ́ọ̀kan ònú lọ́ọ̀kan àti fẹ́ẹ̀ débẹ̀ díẹ̀ kínkínní lókùn. Ẹ kàn jẹ́ pé lásìkò tá a wà yìí, àsìkò tí a gbọ́dọ̀ tún dira wa mú leléyìí. Ṣùgbọ́n lálẹ́ tòní mo fẹ́ ká ṣe ní ojú àwo làwo fi ń gbọbẹ̀, káwa náà wá fi etí wa ká fi gbé ìyàwó ọ̀rọ̀ lálẹ́ tòní. Àwọn ọ̀rọ̀ kan wà tó ń jà rànràn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó yẹ ká wá sórí ètò ní ṣàwá sórí ètò ń jẹta, ó dàbí àwa lánàá, torí pé ó yẹ ká gbé ètò náà, ká gbé ọ̀rọ̀ náà, ká gbé yẹ̀wò lánàá, ṣùgbọ́n ọ̀rọ̀ míì tún ti ṣubú lù lónìí tó yẹ pé méjèèjì náà ni a jọ máa gbé yẹ̀wò lẹ́ẹ̀kan ṣoṣo. Àwa fi òkú kan a fẹ́ fi pa ọ̀pọ̀lọpọ̀ ẹyẹ lónìí. Ẹ bá wa ṣíà ètò yìí, ẹ bá wa ṣíà rẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa ṣíà ètò yìí. Bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ Yorùbá, ẹ jẹ́ bá wa ṣíà ètò yìí. Mo ti rìnà títí, mo ti rìnà tẹ́bi débi tọ́nà dé tó pin sí. Mo rìn títí, mo ti rìn désàlẹ̀ odò, mo ti bá báyé mọjà nínú òkun. Ibi tá a bá rìnà dé la màá mọ̀nà dé.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa yànnàná ọ̀rọ̀ ẹ. Wọ́n ní ká ẹ jẹ́ ká wádìí ohun gbogbo dájú, ká sì di èyí tí ń ṣe òótọ́ mú. Ẹ̀yin èèyàn wa, gbogbo ọ̀tá alẹ́ Yorùbá pátá tó bá láàní délẹ̀ lérí yìí, ìbáà jẹ́ gómìnà, ìbáà jẹ́ kọmíṣánná, ìbáà jẹ́ mínísítà, bàbá Adéyẹmí Diamond Alùbáríkà, wọ́n ní ká ẹ bá wa ṣíà ètò yìí, ẹ bá wa ṣíà rẹ̀, ẹjọ́ torí Ọlọ́run. Ẹ ọ̀rọ̀ ibú kọ́ là ń sọ bí, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni tó kan èmi, tó kan ẹ̀yin, tó kan onílé àti àlejò, ó kan ọmọdé àti àgbàlagbà, ó kan ọkùnrin àti obìnrin, ó kan arúgbó, kan òyìkì, bẹ́ẹ̀ náà ló kan màjèsílẹ̀ ẹ̀dẹ̀, ó kan baálé ilé, ó kan ìyáálé ilé, ó kan ìyàwó ilé pẹ̀lú, ó kan àbí ìṣẹ́, bẹ́ẹ̀ náà ló kan àṣẹ ẹ̀bí. Bó ló ṣe kan àbí ìṣẹ́ tó kan àṣẹ ẹ̀bí? Ṣé mo pé ìyàtọ̀ wà láàrin àbí ìṣẹ́ àti àṣẹ ẹ̀bí? Àbí ìṣẹ́ lọmọ tí wọ́n lóyún ẹ̀ tán sì bí sílé ayé, àṣẹ ẹ̀bí lọmọ tó kú nínú oyún. Àwọn méjèèjì ni wọ́n wọ káà ilẹ̀ sùn, àtèyí tó bí o àtèyí tí wọn ò bí, àwọn méjèèjì ni wọ́n jọ wọlé sùn. Ṣùgbọ́n ibi tá a wá sin wọ́n sí àti àmì ẹ̀yẹ tí wọ́n gbà ẹ̀, bí a ṣe ṣọ̀fọ̀ lórí wọn ló yàtọ̀tọ̀ síra wọn. Ṣùgbọ́n ọmọ tá a bí ilẹ̀ Yorùbá, yálà ó jáṣẹ́ ẹ̀bí àbá bí ìṣẹ́, ilẹ̀ Yorùbá ló wọlé sùn sí. Tá a bá wá gbalẹ̀ Yorùbá tá a sin wọ́n sí, ó wá di wípé wọ́n sùn sílẹ̀ àjèjì. Ẹ̀yin èèyàn wa lé, bàbá wa Taofeek Yẹ̀kínì, wọ́n ní àmì àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣe gan-an ni. Ẹ bá wa ṣíà ètò yìí lálẹ́ ètò ní. Torí náà, ọ̀rọ̀ yìí ó kan gbogbo wa pátá níbikíbi tá a bá wà lórígun mẹ́rin àgbáńlá ayé pátá. Máa sọ kinní kan pé Yorùbá bọ̀, wọ́n ní àríṣe ńlá àríkà, àríkà báyìí ní bàbá àrègún. Yorùbá ní ìbọn lápá tí ìbọn ò lápá, títa lèèyàn tó jẹ́ gbà kan dojú ìbọn kan òun. Bàbá wa akéwì kan ló sọ dorin, ó ní ayé rojọ́, ìdájọ́ kù sí dẹ̀dẹ̀, ayé rojọ́, gbogbo wa pátá ńlá jìyàn tá a gbélé ayé wa ṣe. Bó o bá rẹ̀yẹ, jọ̀wọ́ má sọ̀kò pẹyẹ, torí bó ṣe ń ṣọmọ ènìyàn bẹ́ẹ̀ ló ń ṣọmọ ẹranko. Àní kẹ́tọ́ gégi nígbó yẹ ká fọ̀rọ̀ rora ẹni, torí ojú ni màálù ń rọ̀ ọ̀bẹ òsùnwọ̀n lọ́rùn. Wọ́n ní bàárẹ̀ ń ṣèwọ̀ fáwọn lẹ́lọ́kọrí tún ti gbéṣe rẹ̀ dé. Bó bá ṣọmọ olówó wa ní kó rọ́jú fomi tó rọjẹ́ sẹ́nu. Ṣùgbọ́n ẹ rántí o, ìbí òjù bí bá a ṣe bẹ́rù ńlá bọ́mọ ẹrú ní bàbá ọ̀nà ló jìn. Ẹ̀yin èèyàn wa nílé, ẹ já bẹ̀rẹ̀ láti ibi báyìí, ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọba, ká wá mú un lọ sọ́dọ̀ Ṣèyí Mákindé, ká wá kúrò ńbẹ̀, ká padà lọ sọ́dọ̀ Àkẹ́tì. Ẹ̀yin èèyàn wa, ẹ máa láǹfààní láti pè wá wọlé lónìí. Wọ́n ní adẹ́yẹjẹ́ ọmọ pẹ́ẹ́dì ń radìẹ òròmọdìẹ fòpèrè àṣebí ayé pariwo ha ẹ̀ràn lọ òṣìkà ẹ̀dá àṣẹ ìtì ẹ̀fẹ̀ wáyé rárá. Ìdá ń jòwèrè pàálọ̀ ní pàálọ̀ la bójú òun ò bá fọ́ ni rádaràdà ni ó dà. Ẹ wá rántí wípé wọ́n ní múra sílẹ̀ o ọ̀rẹ́ wa, bí olè lóru lọ́kọ ìyàwó ń bọ̀ wá. Ìgbà kẹyìn láwa yí, ọjọ́ kù fẹ́ẹ́fẹ́, ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ ń kájọ́, àkùkọ ọ̀run ti ń kọ. Bílẹ̀ ṣe ń ṣú tílẹ̀ ń mọ́, ọlọ́jọ́ ń kájọ́, àkùkọ òmìnira ilẹ̀ Yorùbá ń kọ, àkùkọ òmìnira ilẹ̀ Odùduwà ń kọ. Nítorí wípé ẹ má gbàgbé wípé àwọn méjì ni wọ́n jọ ní ládá, ẹni tó yàgbẹ́ sí mọ́ṣáláṣí àtẹni tó kó o. Ṣùgbọ́n ohun tójú bá rí ló yẹ kẹ́nu ó wí, èyí tójú bá wí ló yẹ kẹ́nu ó sọ, káyé torí ọ̀tẹ̀ bára wa lórúkọ jẹ́. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan tá a bá sọ lábẹ́ òrùlé lórí òrùlé láàgbé gbọ́ lọ́jọ́ ọjọ́ kan. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ lọ́bẹ̀ lónìí. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa ṣá ètò yìí. Ọjọ́ ń bọ̀, ọ̀rọ̀ ń bọ̀ wá jábọ́ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí. Ṣùgbọ́n tí mo mọ̀ ní wípé àjọ máa délẹ̀ ìlérí yìí ní kókókó lọ́dún yìí tá a wà yìí, kò ní kọjá ọdún tá a wà yìí láṣẹ Elédùà. Ẹ máa bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share ètò yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Adéyẹmí Diamond Àlùbáríkà, wọ́n ní please share the program. Ẹ máa gbọ́ winiwini ọ̀rọ̀ lálẹ́ tòní. Ẹ má gbàgbé, ìwọ tó o fẹ́ gé ọmọ ẹlòmíì lọ́bẹ̀, kọ́kọ́ fi họra rẹ wò. Ìyẹn kó jẹ́ ti Ṣèyí Mákindé, kó jẹ́ ti Èwí tilẹ̀ Adó, ọba Èwí tilẹ̀ Adó, kó jẹ́ tiwọn bẹ́ẹ̀. Lóòótọ́, ọba ló nílẹ̀, ọba ba lórí ohun gbogbo, ọba ló làṣẹ. Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé àríṣe ńlá àríkà, àríkà ń bàbá àrègùn. Bá a ṣe wí lẹ́ẹ̀kan, wọ́n ní ìbọn ńlá pátí, ìbọn ò lápá tí ta lẹ́nìyàn tó jẹ́ gbà kán dojú ìbọn kọ̀ọ̀hún.
Kò sẹ́ni tó jẹ́ gbà kan dojú ìbọn kọ̀ọ̀hún. Wọ́n ní bá àárẹ̀ ń ṣèwọ̀ fáwọn alálọ́kọ̀rí tún ti gbèsè rẹ̀ dé, ṣùgbọ́n bó bá ṣọmọ olówó wa ní kó rọ́jú fomi toro ẹja sẹ́nu. Ẹ wá rántí wípé ìbí òjò bí bá a ṣe bẹ́rù ńlá bọ́mọ ẹrú ní bàbá ọ̀nà ló jìn. Ẹ torí náà, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, wọ́n lọ bá ọba, àwọn Fúlàní ń pa àwọn èèyàn. Ẹ gbọ́ èsì tó tẹnu ẹ̀yin tí ẹ ní ká má sọ̀rọ̀ sáwọn ọba ni o. Èmi lọ́wọ́ sí pé ká má sọ̀rọ̀ sáwọn ọba, èmi lọ́wọ́ sí pé ká má bú àwọn ọba, èmi lọ́wọ́ sí pé ká má sọ̀rọ̀ àlùfàǹṣá sáwọn ọba, ṣùgbọ́n àríṣe làríkà ń bó ohun tó o bá ṣe lénìí, ó máa gbére ẹ̀ lọ́jọ́ iwájú. Oyè tó kanra àwò ń bọ̀ wá kanra ẹdẹ. Bàbá yẹn ní ó ní nǹkan ṣẹlẹ̀ níjù, mo ṣe bàárà àgbòrò gbọ́, àṣẹ ara alẹ́ gbọ́, títìrì ni wọ́n ń tirí sí i. Ọ̀rọ̀ tó ń ṣogójì ní ṣọ̀ọ́dúnrún, gbogbo ohun tó dé bá bọ́yadé, gbogbo ọlọ́yà ló yẹ kó dé bá porongodo. Kí ló wá délẹ̀ Yorùbá tó wá jẹ́ pé ohun tó dé wá bá bọ́yadé tiwa kò dé bá bọ́yadé àwọn kan? Ẹ̀gbọ́n tèwì tilẹ̀ Adó sọ ni, ó ní ìjẹ́ ó ní ṣé wọ́n ti pọ̀ ọmọ ọ̀yẹ́ ẹ̀ àbọ̀n ti pọ̀ ọmọ ẹ̀? Ṣọ́rọ̀ tó yẹ kó jáde lẹ́nu ọba lélẹ́yìí? Tá a bá rí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀, ẹ̀jẹ̀ á sọ o. Oyè tó kárí àwò ń bọ̀ wá kanrẹ́ ẹdẹsẹ́. Bẹ́ẹ̀ ni ó ń kanrẹ́ àwò lẹ́ni, ó ń bọ̀ wá kanrẹ́ ẹdẹ lọ́jọ́ iwájú, bó pẹ́ bóyá. Ẹni tó jẹ táyé rójú, orúkọ rẹ̀ ò ní parẹ́. Ọba tó jẹ tá a dàdí kalẹ̀, orúkọ rẹ̀ ò ní parẹ́ láéláé, nítorí pé n tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ọ̀tọ̀ ní bó bá dọ̀la. Ẹ̀yin kábíyèsí wa, mo kí gbogbo yín. Kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kẹsàn ọba ó jókòó ọba pẹ́, ìrùkẹ̀rẹ̀ kó jẹ́ títí kó dókínní mọ́ba lọ́wọ́. Ṣùgbọ́n ẹ rántí wípé àwọn alálẹ̀ ló yàn yín. Táwọn alálẹ̀ ò bá fàṣẹ sí, àwọn olóṣèlú ìbá yàn yín, bẹ́ẹ̀ bá débẹ̀ ẹ̀ ní pẹ́ńbẹ̀. Ẹ má wàá gbàgbé, ẹ wọ̀ pẹ̀bí, ẹ wọ̀ pẹ̀bí, ẹ má torí pé bóyá ẹ wọ̀ pẹ̀bí àbí ẹ wọ̀ pẹ̀bí kẹ́ ẹ wá máa fojú egbò tẹ́lẹ̀. Ẹ wá wò ó, wọ́n ní ọba ńlọ́nilẹ̀, ọba ló láṣẹ. Ọ̀rọ̀ tó bá sọ tí ò bá rí sọ, kò sẹ́ni tó lè sọ mọ́ láéláé. Kí ló wá dé tẹnu yóò wá gbọ̀rọ̀ lónìí? Ìdí ni wípé ẹ ti ń fojú egbò tẹ́lẹ̀. A mọ̀ pé kì í ṣe gbogbo ọba alẹ́ Yorùbá náà ló ń ṣerú ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ wá ń ṣerú ẹ̀ yìí ń kọ́, ẹ rántí o. Wọ́n ní ìdáńjọ́wèrè pàálọ̀ ní pàálọ̀ la bójú òun ò bá fọ́ ni rádaràdà ni ó dà. Ó serious, ojú bà mí tì. Wọ́n ní ibi tó bá ti yẹ ká bọ́ pé tá a bá bá gàn bẹ́ẹ̀, ọ̀rọ̀ ìtìjú ńláńlá ló máa ń jẹ́ fún wa. Yẹ̀rímà Ṣẹ̀tìmà àti fi tàwọn ọba lẹ̀ o, àti pàtọ̀rọ̀ wọn tì. Bó bá ṣe ṣe tá a bá tún láǹfààní láti padà sórí wọn, a máa padà sórí wọn, ṣùgbọ́n kò sẹ́ni tó máa ṣàṣìṣe tá à ní gbé jáde lórí ìkànnì yìí. Wọ́n ní bọ́mọdé bá ṣojú mísímísí ẹkún, bàgbà bá ṣe pẹ́ ǹgbẹ́jú òrò jẹ̀bi kó gbéni mì, bó bá jẹ̀bi ẹjọ́, ẹjọ́ ẹ̀bi là ń dá fún. Ó di dandan, oníṣàkátà pàrà là á sítọ́ tó bá ti ń fà ó ti di takú arápá. Pátápátá là á fọ́jú, kùmọ̀kùmọ̀ là á dẹ́tẹ̀ ojú àfọ́ ọ̀fọ́ tán ìjà ní dálẹ̀. Kí ló wá dé tá a wá rò tán lẹ̀, tá a wá ń dojú a wá ń dà á bolẹ̀ nítorí pé a fẹ́ sòótọ́ ọ̀rọ̀, àní ká má sọ̀rọ̀ sọba aládé? Wọ́n ní ká ẹ wí fún ṣaranṣaran kó yé ṣaran, ẹ sọ fún ṣaranṣaran kó yé ṣaran, ẹ sọ fún akúwárápá kó yé fitọ́ ọmọlé, wá sọ fọ́bùn ràrà kó yé fìtọ́ lògbà, torí pé bára ara alẹ́ ẹni bá ń jẹ kòkòrò àbí tó bá ń jẹ aáyán, tá a bá sọ fún un, ọ̀wọ́ ò ní jẹ́ ká sùn lálẹ́. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ ká kú, ó sàn jù ká parọ́ ká wà láàyè lọ, torí ọjọ́ kan ń bọ̀ tí nọ́mbà wàá dilẹ̀ lẹ́yìn aṣuṣu jẹ. Bẹ́ẹ̀ ni gbogbo ẹnu wa tó ti ń gbọ̀rọ̀ lọ́jọ́ sí, ẹnu wa tó dúró màrímàjẹ́ tó ti ń jẹ lọ́jọ́ sí, ẹnu ọ̀hún ọ̀sìn wa ń jẹ àgbọ̀nsalẹ̀ awáyé àfagbọ̀n òkè. Ẹnu ẹlẹ́nu àwọn fẹ́ gbẹ́nu kó fi sọ̀rọ̀, kò ní lè sọ̀rọ̀ mọ́. Tí ẹ rí ọwọ́ tá a fi ń yíwèé, tá a fi ń gba bíráìbù, ọwọ́ ọ̀hún àtútù ò ní lè gbá pámọ́, ò ní lè gbẹ́sẹ̀ mọ́. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí nọ́mbà wa dilẹ̀ lẹ́yìn aṣuṣu jẹ. Ká wá padà lọ sọ́dọ̀ Mákindé. Lóòótọ́.
Wọ́n ní ká sọ̀rọ̀ káyọ̀ kò mọ́ ọ̀kan ẹ̀ka wádìí ìjìnlẹ̀. Ó ní ẹ wádìí ohun gbogbo dájúdájú, ká ẹ̀sìn di èyí tí ń ṣe òtítọ́ mú. Ẹ ṣùgbọ́n ṣá, ọ̀rọ̀ yìí pín sí méjì bá a ṣe gbọ́. Wọ́n ní Mákindé sọ wípé kàn gbé Sunday Ìgbòho. Ìyá alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ fẹ́ gbéyẹ̀wò lónìí, Mákindé ní kàn gbé Sunday Ìgbòho. Tó bá jẹ́ lóòótọ́ ni Mákindé sọ bẹ́ẹ̀, wọ́n níbi tó bá yẹ ká bá ọgbọ́n, tá a bá bá a gọ̀ ń bẹ̀, ojú a sì máa bá ní tì. Ẹ bá wa share ètò yìí, ẹ̀jọ́ ẹ̀yin èèyàn wa, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa share rẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá wa. Ẹ ṣeun púpọ̀, bàbá Adéyẹmí Diamond. Wọ́n ní ká ẹ bá wa share rẹ̀. Emmanuel Elégbélẹ́yẹ, wọ́n ní ẹnikẹ́ni tó bá ní a ò ní gba òmìnira yóò kú tọmọtọmọ lágbára Elédùwà. Àṣẹ wá àṣẹgùn. Ẹ má ṣe pè mọ́, ṣùgbọ́n èyí tẹ́ ẹ ti wí yẹn, àrọ̀ ti rọ̀ mọ́. Bẹ́ẹ̀ bá tún wí mí, àrọ̀ tún máa rọ̀ mọ́. Tẹ́ ẹ bá tún wí mí, àrọ̀ tún máa rọ̀ mọ́. Gbogbo tẹ́ ẹ bá ti wí, àrọ̀ máa rọ̀ mọ́ ni, torí pé àwọn bàbá wọn ní àwíṣẹ́ ń tifá, àfọ̀ṣẹ́ ń tọ̀rúnmìlà. Èyí tẹ́ ẹ wí lónìí o, ó ti dèpè, ó dàṣẹ, ó dègún, àrọ̀ ti rọ̀ mọ́. Bó ṣe máa rí nìyẹn, àṣẹ wà ń tìrèké. Tòfíìkì Ẹ̀kínì, wọ́n ní àmì àṣẹ. Ẹ̀ tómọ̀ye lóye, wọ́n ní àṣẹ o. Lamidi Kàmọ́lẹ́dín Kàmọ́lẹ̀, wọ́n ní good evening sir, ẹ kú ètò, Ọlọ́run á wà pẹ̀lú wa, Odùduwà gbè wá o, àmì àṣẹ ìgbìmọ̀. Bàbá Taofik Ẹ̀kínní, ẹ ṣé gan ni, God bless you. Adeleke Ganiat, wọ́n ní ẹ kú iṣẹ́ olóòtú, wọ́n ní Odùduwà gbè wá o, àmì àṣẹ ìgbìmọ̀ rẹ̀. Ẹ̀yẹ́ tàn tó sàn, ẹ ṣeun púpọ̀. Adeleke Ganiat, wọ́n ní bẹ́ẹ̀ ni òdodo ọ̀rọ̀. Adéyẹmí Diamond, wọ́n ní àlùbáríkà. Adéyẹmí Diamond àlùbáríkà, wọ́n ní àwọn ọba oníjẹkújẹ Fúlàní will soon take over their palace if care is not taken. Ajíbóyè Ìbítóyè Ìbítáyọ̀, ẹ ṣeun púpọ̀. Wọ́n ní ẹ kú ọjọ́ mẹ́ta bro, ẹ ṣeun púpọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ìfẹ́dayọ̀ Akọ́mọláfẹ́ Akọ́mọlóge Akọ́mọlẹ́ṣọ́, wọ́n ní ẹ kú ètò sà. Bankole Fatima Eniola, ẹ káàbọ̀ sórí ètò. Adéyẹmí Diamond Àlùbáríkà, wọ́n ní wọ́n tó fi orí ẹwà gún gbàgede, wọ́n ti fi orí ẹwà gún gbàgede. Sulaiman Yusuf, wọ́n ní ẹ kú dédé àsìkò yìí o. Azeez Isiaq, wọ́n ní àmì àṣẹ wà. Ẹ bó ṣe máa jẹ́ nìyẹn. Ní ultimatum ní náà tó, ẹ má gbàgbé, ọba kan ò ní kó mú orí wá kó gbọ́rùn lẹ̀. Àwọn gómìnà northern part of the country, àwọn Hausa Fúlàní, even àwọn Hausa tó yẹ pé wọ́n ti dominate, wọn ò ní kó gbórí wá kó gbọ́rùn lẹ̀. Kí ló wá dé tó wá jẹ́ lọ́dọ̀ tiwa? Lóòótọ́, kinní kan wà tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn tí mi ò fi taratara gbádùn, tí mi ò fi taratara mọ́, ni wípé bọ́ ṣe ń cover bí wọ́n ṣe ń sunlé àwọn Fúlàní, kò yẹ kó cover rárá rárá. Àmọye nǹkan táwọn Fúlàní ń ṣe tí wọ́n ṣe láṣegbé. Ẹ worú àwọn èèyàn wa tí wọ́n ṣapa, Fúlàní ò ṣe fídíò ẹ̀, wọ́n ò ṣe fídíò coverage. Ẹ pa wọ́n. Ayé àtijọ́ là máa fi ń bò tá a máa ẹ ṣe wọ́n lọ́ṣẹ́ bó ṣe wọ́n. Ẹ má sùn wọ́n sílẹ̀ lẹ̀, ẹ gbé wọn lọ sódò, ẹ lọ sun wọ́n sínú omi, ẹ fi wọ́n ta ọrẹ fún ẹja. We don't want them in our land. A fẹ́ wọn lẹ̀ wa mọ́. Ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo wá wò ó ṣùṣùṣù pé tó bá jẹ́ lóòótọ́ ni Ṣèyí Mákindé tó sọ wípé ẹnìkan pé ẹ Sunday Igboho láṣẹ láti sọ fún Fúlàní pé kán kó ẹrù wọn. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí ọmọ Ṣẹ́ríkì sọ, torí pé bàbá òun ti lọ sàbújá, ìpè Buhari máa fi mú Sunday Igboho fún fèrè, kò rí yẹn kó sọ o. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ wo àwọn táwọn ọmọ Sẹ́ríkì tó pa, tó ṣálàdà tó pa, tó dẹ̀ ṣe fídíò coverage, tó gbé sórí social media, Ṣèyí Mákindé ò rí yẹn kó sọ̀rọ̀ sí i. Wọ́n ní ọmọ tó yìí ò gbọ́n. Káwá pààyàn tì. Ẹ wá wo ọjọ́ tí Sunday Igboho lọ sí, tí olóyè Sunday Igboho lọ sílé Sẹ́ríkì, ó débẹ̀, ó bá Sẹ́ríkì sọ̀rọ̀. Bí tó ti ń bá Sẹ́ríkì sọ̀rọ̀, ẹ mọye ìbọn tí Sunday Igboho, tí olóyè Sunday Igboho gbà lọ́wọ́ àwọn ọmọ Sẹ́ríkì lọ́jọ́ yẹn. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ńlẹ̀ tiwa, àwa ò láǹfààní láti gbébọn dání. Ah, mo wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi gbàdúrà kékeré fún àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá, àtọ̀tá alẹ́, ọ̀tá òde. Wọ́n ní àtilọ àtibọ̀ báyìí kì í jẹ́ràn ọ̀jẹ̀ ó gbádùn, àtìkiri ní pẹ̀ràn ọ̀jẹ̀ o, àtòjò àtẹ̀rù báyìí Ẹ wọ́n ní koríko ojú omi ò kí ń nísinmi. Gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá, ìbáà jẹ́ ọ̀tá àtọ̀húnrìn wá, èyí tó fẹsẹ̀ rìn wọlé ilẹ̀ Yorùbá àti èyí tó forí rìn wá sílẹ̀ Yorùbá, láṣẹ Ọlọ́run Ọba, bí wọ́n ṣe fẹ́ kórí fúnlẹ̀ Yorùbá, bó ṣe máa rí fún wọn tìrantìran nìyẹn. Ṣèyí Mákindé, ẹ tó bá jẹ́ lóòótọ́ ló sọ bẹ́ẹ̀ wípé kí wọ́n gbé Sunday Ìgbòho, mo fẹ́ kó o ṣọ́ra, torí pé ìfẹ́ táwọn ọmọ Yorùbá ní sí ẹ, tó bá kórìíra ẹ, ò ní láìkẹ́. Ìwọ ni wọ́n ṣì ń wò gẹ́gẹ́ bí gómìnà kan gbòógì tó dúró lẹ́yìn ọmọ Yorùbá, abọ́tẹ̀ jẹ́ pé politician ni ẹ́, ẹsẹ̀ sì ń mì díẹ̀díẹ̀, kò gbóná kò tutù, síbẹ̀síbẹ̀ wọ́n sì fún ẹ ní respect ju gbogbo àwọn gómìnà tó kù. Ò bá jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́ ni, mo fẹ́ kọ́ tọwọ́ ọwọ́ ọmọ tí í bọ́ṣọ. Má gbàgbé o, tó bá tó àsìkò, ìran Fúlàní yóò ní wá gbà ẹ́ táwọn ọmọ Yorùbá bá kojú padà sí ẹ, tó bá yíjú padà sí ẹ. Kó o sì wọ́n á lo àsìkò láti sọ fún gbogbo àwọn olóṣèlú tó kù tó jẹ́ ọmọ Yorùbá wípé àwọn ọmọ Yorùbá, ẹ ti tì wọ́n kan ògiri, wọ́n ṣetán láti yí ojú padà. Torí náà ni mo ṣe sọ lẹ́ẹ̀kan pé owó iye bá àti ọba àtìjòyè àti gbogbo àwọn àṣebàjẹ́ ilẹ̀ Yorùbá rí wípé ẹ sọ fún ṣaránṣarán kó yé ṣarán, ẹ sọ fún ṣaránṣarán kó yé ṣarán, ẹ sọ fún akọ́rápá kó yé fìtọ́ mọ́lé, ẹ wí fún ọ̀bùràrà kó yé fìtọ́ lògbà. Nítorí wípé kíni bára ilé ẹni bá ń jẹ kòkòrò, tá a bá wí fún ọ̀wọ̀ọ̀wọ̀ ẹ̀, ò ní jẹ́ ká sùn lóru. Ṣùgbọ́n má gbàgbé wípé torí kọ́mọ bá lè dáràn la ṣe ń fún wọn lórúkọ o, torí kọ́mọ lè dáràn la ṣe ń fún wọn lórúkọ. Ṣèyí Mákindé, tó bá jẹ́ lóòótọ́, mo gbọ́ lẹ́ẹ̀kejì again wípé Buratai ti wá fún ẹ ní kíni, ó ti wá fún ẹ ní warrant of arrest Sunday Igboho. Ṣèyí Mákindé, ṣọ́ra, nítorí pé iná ilé lọmọ oko tó máa ń yá, ọmọ ẹranko máa ń yá gbẹ̀yìn. Òun lọ sẹ́dẹ̀ ọbẹ̀ ẹ̀dẹ̀ jẹ́, tó o bá kúrò lẹ́dẹ̀ tí òun máa padà sẹ́ẹ̀dẹ̀ o. Tó o bá wá padà sẹ́ẹ̀dẹ̀, ta ló fẹ́ bá lẹ́ẹ̀dẹ̀ ńgbà tó o ti bẹ̀ ẹ̀dẹ̀ jẹ́? Nítorí náà, ẹ bá wa sọ fún Mákindé tí ò bá gbẹ́tò yìí lónìí wípé kó ṣọ́ra ṣe. Alágẹmọ tó yọ̀ lẹ́tẹ̀ ikú ń pa ambos torí ọ̀pọ̀lọ́ tó ń jọrọ ẹ̀ mọ́lẹ̀ kùjẹ́kùjọ́. Torí wípé mo gbọ́ categorically wípé Buratai ti wá fún ẹ ní warrant of arrest Olóyè Sunday Igboho. Lóòótọ́, kò tí ì dá ẹni náà lójú wípé bóyá o ti sign àbó o tí ì sign. Tó o bá tí ì sign, má sign ẹ o. Ṣèyí Mákindé, etí mélòó ló ní? Mo mọ̀ pé etí méjì ló ní, ọ̀rọ̀ ló dẹ̀ fi ń gbọ́ gbọ́ lálẹ́ tòní. Má lérò pé Sunday Igboho nìkan ló dúró. Àwọn alágbára tó jẹ́ ọ̀dọ́ ilẹ̀ Yorùbá tí wọn ò kì í ṣe alágbára orí social media, tí kò ṣe alágbára tó yẹ pé ó máa sọ̀rọ̀ lórí social media tí ò ní múṣẹ níta gbangba àbí fúnlẹ̀ Yorùbá, tó yẹ pé ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan lóde ni wọ́n, kì í ṣe àwọn tí wọ́n dúró fún restructuring àbí àwọn tó ń dúró fún one nation. Àwọn alágbára tí wọ́n ti dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, eléyìí yàtọ̀ sí 1993. Tí ò bá yí eyín, kẹ́ ẹ gbọ́ dáadáa. Gbogbo ẹ̀yin olóṣèlú àti alágbára ilẹ̀ Yorùbá, ẹ ṣọ́ra yín dáadáa lásìkò tá a wà yìí. Àsìkò tá a wà yìí, àsìkò àwọn ọ̀dọ́ ni. Àsìkò tá a wà yìí, àsìkò àwọn tí ẹ ti ń fìyà jẹ ni. Tó bá dìde sí yín, ilé ògbà ọ̀nà ògbà ló ń ṣe wé àhárà gba, torí pé bomi omi ti gbóná, ó yẹ kó ti máa yé eyín bọ̀, torí pé ìpèrè nìyí, omi gbóná là wa. Ẹni tó bá mọ Ṣèyí Mákindé, kó sọ fún warrant of arrest tí Buratai wá fún lọ́yọ̀ọ́ nìbàdàn, tí kò bá tí ì sign ẹ̀, kó tètè yá a báyìí, kó má ṣe sign ẹ̀ o. Mọ́ gbàgbé, tó bá jẹ́ 2023 ló ń ti torí ẹ̀ jà tó ń support àwọn Fúlàní, ọba tó jẹ táyé rójú, orúkọ rẹ̀ ò ní parẹ́ láéláé. Èyí tó jẹ́ tí gbòòrò dàrú, tó di ahéré, orúkọ rẹ̀ ò ní parẹ́ o. Lásìkò tiẹ̀, èyí tí gómìnà àná ṣe, à ń ròyìn ẹ̀ lónìí. Ọ̀rọ̀ tó bá ti balẹ̀ yín lóhùn, tó bá ti balẹ̀, kò ní ṣe kó mọ́ o. Tó o bá ti sign ẹ̀, tètè yára rí sign ẹ̀, kó fàwé yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Nǹkan kò gbọ́dọ̀ ṣe Sunday Igboho. Tó bá jẹ́ pé ààrẹ èèyàn 10 tó jáde tó gbójú síta gbòógì bíi Sunday Igboho, ó yẹ kẹ́ ẹ máa support ẹ̀ ni, nítorí wípé kíni, lásìkò tiẹ̀, ó fẹ́ kọ̀yà fún ẹ. Ẹnu ẹ tí ò gbọ̀rọ̀, ẹnu gbogbo yín tí ò gbọ̀rọ̀, òun ni Sunday dìde tó ń gbọ̀rọ̀, tó ń sọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ bá dìde, tẹ́ ẹ bá tako Sunday Igboho, àbẹ́ ẹgbẹ́ Sunday Igboho, ẹ má gbàgbé, iná ni Sunday Igboho. Ẹnikẹ́ni tó bá fọwọ́ kàn á jó lọ́wọ́. Ṣé bó ṣe ń pààyàn ní gògàn Bí ojú inú yín bá ń fọ́, tìta ń kọ́? Tójú yín bá wá fọ́, etí inú etí yín ṣe tí yín di, àbí tẹ́tí yín bá ṣojú yín fọ́? Àwọn tí àwọn ọmọ Sẹ́ríkì pa lọ́jọ́ tí Sunday Igboho lọ sí Gàngàn, tó lọ sí Bàràpá, tó lọ sí Igbóọrà, tó lọ bẹ́ẹ̀ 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 káàkiri àwọn ìletò ìletò àti ìlú tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ń darí ẹ̀, tó jẹ́ tí ẹ̀ bá di ojú ẹ̀ ò fọ́ wípé wọ́n gbé sórí social media pé àwọn ọmọ Sẹ́ríkì wọ́n pa àwọn èèyàn, kò ju 30 ìṣẹ́jú tí Sunday Igboho, tó lóye Sunday Igboho kúrò níbẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn. Síbẹ̀síbẹ̀, gẹ́gẹ́ bí gómìnà, ò rí nǹkan kan sọ sí. Wọ́n ní ó pa mẹ́fà lógún ọ̀fà ń bọ̀, ló pa àwọn mẹ́fà láyò mẹ́fà, ó tún fẹ́ wọlé, ó tọ̀rọ̀ máa di ẹ mẹ́fà pa. Ó ní bójú ò bá dàtọ̀ ojú á dá ti bí. Àṣé bó ti rí rèé. Ẹ má gbàgbé, ó ń bọ̀ wá kàn yín láìpẹ́ láì jìnnà. Tó bá bẹ́ sílẹ̀, apá yín ò ní ka, torí pé bí ike bá dàgbà tán, apá àbùbá ò ní ka. Wọ́n ní àti kékeré láti pẹ̀ka àrókò, tó bá dàgbà tán, apá àbùbá ò ní ka. Ẹ wá ń tẹ ṣoṣo mọ́lẹ̀. Tẹ́ ẹ bá ṣọ́ra yín, tẹ́ ẹ bá tẹ ṣoṣo mọ́lẹ̀, ẹ ríjà ṣoṣo. Ẹ má jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí Sunday Igboho. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí Sunday Igboho, ẹ ti rugi oyin, ẹ jálé agbọ́n, ẹ sọ̀kò sọ̀rọ̀ oyin. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn wa, lónìí mo wá fẹ́ kẹ́ ẹ compare, kẹ́ ẹ contrast. The same number tẹ́ ẹ máa pè wá sí náà lẹ́ máa pè wá sí. Ọ̀rọ̀ kan jà rìnrìn tó ṣẹ̀ṣẹ̀ jáde gbòógì. Lóòótọ́, ń gbà míì wọ́n ní ẹni mi ò sọ, ẹni mi ò jẹ́ ni èèyàn mi ò jẹ́ èèyàn. Wọ́n ní àlè fi wé alárò lásánlàsàn. Ọmọ ẹni ò wá ní ṣìdí bẹ̀bẹ̀rẹ̀, kò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, ìyẹn ọmọ tó bá gbèdí dúró ni. Nígbà míì, lẹ́nu àgọ́ a máa ń bá lẹ́nu wèrè, a máa ń bá ọ̀rọ̀ ọlọ́gbọ́n pàdé ń bẹ̀. Ẹ òun ni ti ọ̀rọ̀ Akérèdọ́lù. Ẹ má bínú pé mo fi Akérèdọ́lù wé alárò. Ẹ má bínú pé mo fi Akérèdọ́lù wé dìdìrìn. Ẹ má bínú pé mo fi Akérèdọ́lù mo fi wé wèrè, torí pé ńgbà míì ọ̀rọ̀ tiẹ̀ kò jọ bí wèrè, kò jọ bí asínwín ni. Ẹ má bínú, èmi ò bú yín o, ọ̀gá sà, torí mo lè wá sí Nàìjíríà lọ́la kẹ́ ẹ lẹ́ẹ̀ máa gbé mi. Ẹ bá gbé mi, ẹ gbé mi náà ni. Ẹ kàn gbé mi lásán ni, ẹ máa jù mí lẹ̀ náà ni. Ẹ ṣeun púpọ̀ o, bàbá wa Kérédolú. Ẹ onírùngbọ̀n yẹ òkè àbí bíi tèmi báyìí, ìgbọ́n irùngbọ̀n wọn ti funfun ju tèmi lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ní kí Fúlàní kan fi gbó wa sílẹ̀. That's very good. It's a very very welcome idea. Mo support ẹ 100%, ṣùgbọ́n ṣá, clause kan wà ń bẹ̀ tí mi ò fọwọ́ sí. Wọ́n ní pátápátá là á fọ́jú, kùnàkùnà là á dẹ́tẹ̀. Ojú tá a bá fọ́ tí ò bá fọ́ tán, ìjà ní dálẹ̀. Àbí kẹ́yìn wà kó wà colour blinded. Tó bá rí yellow, á ní white ni. Tó bá rí red, á ní black ni, torí ó ti wà colour blinded. Ìbá kúkú sàn ká sí tán ṣàkátà pàrà báyìí, ká má jẹ́ kó fà kó má pè wá lákúwárápá. Amódilára alẹ́ máa pè é, ṣùgbọ́n ó ṣeé ṣe káwọn ará àtà pè ní wárápá, ó ṣeé ṣe kó pè ní wèrè. Bẹ́ẹ̀ ni Akérèdọ́lù, clause kan wà tí mi ò support sí o. Wọ́n ní ká fitọ́ palẹ̀, àfitọ́ palẹ̀, atalẹ̀ ń jẹ ni. Wọ́n ní ká fitọ́ pajà, àfitọ́ pajà, jẹsẹ̀jẹsẹ̀ tún jẹ̀yàn. Ẹ jẹ́ kí akúkú sọ wípé kọ́lọ́múdọ́mù yẹ ẹ̀gbẹ́ single, kò jù bẹ́ẹ̀ lọ. Kí Fúlàní ó lọ lọ́tọ̀, kí Yorùbá ó lọ lọ́tọ̀, kí Ìgbò lọ lọ́tọ̀. A fẹ́ Fúlàní ńlẹ̀ wa mọ́. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ wá sọ wípé kó wá máa register yìí.
Dey suffer too much here. No light for us.
Since 22 years when you reach, You never see light.
No light. At all.
PT Creator.
Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation o, òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Nẹ́kò olórin ẹ̀sìn orí àǹdè mọ̀túndé omi balẹ̀ á nípa o, mi ò kí n kọrin lásán. Orin ọ̀tẹ̀ yìí nítumọ̀, òmìnira ló dálé lórí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ní tèyí, mi ò gbọ́rọ̀ ẹ̀sìn. Kàsówó làpérò fáwọn kan, wọ́n fẹ́ máa tẹ̀ wá mẹ́rẹ̀ o. Yorùbá, ẹ̀jẹ̀ àgbọn. Odùduwà nation ló bá wa Yorùbá pátá. Yorùbá ti lé 70 million, wà lè dá dúró. Kíkálukú sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ká mẹ́rẹ̀ ta ó jẹ́. Àìṣerú ẹ má sọ wá dẹrú ṣe ti gbọ́. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí. Gbé kíni gbé kájọ gbé láwọn fi délẹ̀ yìí. Ìyapa ẹnu àwọn kan ní ká lọ, àwọn kan ní ká má ì lọ. Àwọn tó ní ká lọ, kí ni wọ́n rò, kí ni wọ́n rí? Pé tọ́ba kún àtàbà lọ, ò ṣe ta ni ó so lórí láàrin àwọn Yorùbá, ṣé yẹn ò tún ní dogun? Èrò tèmi nẹ́kọ̀ọ́ orí àdé akọrin. Tọ́ba pín wa tábà lọ, tábà lè fìmọ̀ ṣọ̀kan, òun ló máa pín wá jù. Tá ò bá fìmọ̀ ṣọ̀kan, ó máa fìyà jẹ wá gan o, ó máa fìyà jẹ wá gan. Tá ò bá dẹ̀ tún wá lọ, tá ò tún fìmọ̀ ṣọ̀kan, bàbá ń parí ìyá ní o. Yorùbá, ẹja lórí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí.
Ẹ jọ̀ọ́, ṣé volume ẹ ti jáde lọ́dọ̀ tí ń lé ń bẹ̀?
Odùduwà ni mí.
Tó bá jáde, ẹ jẹ́ ká mọ̀. Tó bá jáde, ẹ jẹ́ ká mọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Jọ fìmọ̀ ṣọ̀kan.
Hello sir. Ẹ sir, ẹ sir. Ẹ òun náà mo à ń gbìyànjú, ẹ sir, à ń gbìyànjú láti ṣe sir. Ok sir.
Àwọn tó jà fáwa Yorùbá, ẹ kú iṣẹ́. Kẹ́yìn má ṣe sí lásán òun kájọ délẹ̀ ìlérí. Gbogbo ọba nílẹ̀ Yorùbá, ẹ fìmọ̀ ṣọ̀kan, ẹ kú iṣẹ́. Kẹ́yìn má ṣe sí lásán òun kájọ délẹ̀ ìlérí. Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ mọ̀mọ́ kú iṣẹ́. Kẹ́yìn má ṣe sí lásán òun kájọ délẹ̀ ìlérí. Chief Sunday Igboho Ìgbòho ṣàkú iṣẹ́. Kẹ́yìn má ṣe sí lásán òun.
Ẹ ṣé gan ni. Ó dàbí volume ẹ ti jáde. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú ń bẹ̀. Wọ́n ní ẹnìkan ò kí ń pohùn mágogo lẹ́nu, bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹnìkan ò ní pohùn mọ́ wa lẹ́nu pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Á ti dé padà sí orí ètò lálẹ́ ètò ní ẹ̀yin olólùfẹ́ wa o. Yorùbá ni mí tọkàntọkàn, àjọ máa délẹ̀ ìlérí yìí ni pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba.
Kẹ́yìn má ṣe sí lásán.
Ẹ jẹ́ ń fún yín lélẹ́yìí jẹ tọ́jọ́. Ẹ wọ ẹ̀yìn èèyàn wa lé, ẹ máa gbádùn orin yẹn. Ẹ jẹ́ kí a jọ gbádùn ẹ̀. Yorùbá ni mí tọkàntọkàn, àjọ máa délẹ̀ ìlérí ni pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Òmìnira ilẹ̀ Yorùbá òun ni a fẹ́, àjọ máa débẹ̀ ni láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba.
Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà.
Ìyá wa ìjídé àjọṣe, ẹ ṣeun púpọ̀. Ọlá ọmọ ọládé púpọ̀, ẹ ṣé gan ni, adúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní no voice again, olóòtú.
Ìmọ̀ sọ́kàn.
Ṣùgbọ́n àti ń gbọ́ wa padà, àti ń gbọ́ra wa padà báyìí. Taofik Ẹ̀kíni, ẹ ṣeun gan púpọ̀. Adeleke Gani àwọn ní no volume. Èjídé àjọṣe, wọ́n ní no voice please. Ìbùkún tèmi sọ pé àgbọ̀yìn mọ́ o. Bámi àgírí, wọ́n ní volume please o. Olúwàfẹ́mi Ọlájídé, wọ́n ní volume. Abíọ́dún Afuàpẹ́, wọ́n ní ẹ̀ka alẹ́sà olóòtú, ẹ̀kú iṣẹ́ ìlú, Elédùà tó yóò fún wa ṣe wà mí àṣẹ Èdùmàrè.
Ìrà ló dálé.
Ìfẹ́dayọ̀ Akọ́mọláfẹ́, ṣe púpọ̀. Akínyẹn, káàbọ̀ sórí ètò.
Ọ̀rọ̀ ẹ̀sìn.
Wọ́n ní we can hear you o, ẹ ṣeun púpọ̀. Ìjídé Àjọṣe, share the volume please. Akínyẹmí Peters, wọ́n ní no volume. Ṣàlẹ́wà Ìyábọ̀, no volume. Akínyẹmí Peters one. Adé Adéyẹyè, please check your system. Ìfẹ́dayọ̀ Akọ́mọláfẹ́, no volume. Ṣọmọlá Oyèdókun, no oní volume.
Ìṣerú ẹ máa sọ wá.
Abiodun Afuapẹ, wọ́n ní no audio sound in this program.
Ọ̀rẹ́.
Fúnkẹ́ Bello, wọ́n ní ẹkú ètò olóòtú. Àwo ti dé débẹ̀.
Solidarity.
Tajudeen Olùṣègùn, wọ́n ní no volume again please.
Always fight.
Akínṣíyì Adébáyọ̀, wọ́n ní please I increase the volume of your old radio set.
Ọmọ Odùduwà ni mí.
Olúwafẹ́mi Ọlájídé, wọ́n ní volume, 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 volume.
Odùduwà ni mí.
Abiodun Afuapẹ, wọ́n ní I think something is wrong from somewhere. MC Musili, wọ́n ní no volume, wọ́n ní sound bro. Ìyẹn tán tó sọ, wọ́n ní olóòtú Marcus, you see Facebook as something, anytime people mention Fulani, they tend to flag the program, call them something else like Walu or Bororo.
Ìyapa ẹnu.
Ẹ ṣeun. Hello sir. Ẹ sir. Sir. Okay, ẹ ṣeun púpọ̀ sir. Thank you sir, God bless you. Yá láwọn tí ń gbọ́ wa, àwọn náà tí ń gbọ́ wa báyìí, jẹ́ ká sáré tẹ àtẹ̀jíṣẹ́, ká sáré ká àtẹ̀jíṣẹ́ tó wà lójú agbágbé. Ẹ bá wa ṣáàtò gbogbo àwọn tó wà, àwọn ọ̀gọ̀rọ̀ èèyàn tó wà lójú agbágbé tí wọ́n ti lọ, ẹ bá wa pè wọ́n padà.
Pín wa tábà lọ tábà.
Ọdún Ayọ̀ Joshua, wọn ní no volume please.
Pín wa jù.
Fúnkẹ́ Bello, ẹ ṣeun púpọ̀. Ó tó ọjọ́ 3 o. Mo rí notification lónìí, ẹ ṣeun púpọ̀ ìyá wa.
Táwọn bá dẹ̀ tún wa lọ.
Ẹ Adéyẹ, wọn ní please check your system, no volume. Àti rí volume.
Yorùbá ẹja.
Àwọn ní well done, Adéyẹmí Diamond Àlùbáríkà, wọn well done. Ok, Ọlábànkọ́lé, wọn ní volume. Ìyàwó Fúnkẹ́ Bello, wọn ní yes, he working now. Akínyẹmí Ọláyẹmí, wọn ní well done. Oye ẹyẹ tuntun, okay now. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún bí adé, wọn ní no volume please. Ọlámọ Ọládépọ̀ Àtàndá, wọn ní yes, volume is back. Umar Farouk Juwon one. Ọlámọ Ọládépọ̀, wọn ní voiceless again.
Ó fi délé.
Fúnkẹ́ Bello, wọn ní no volume again. Adéyẹmí Diamond Àlùbáríkà, wọn ní we couldn't hear your voice. Okay, but volume yẹn ti padà.
Àwọn tó jà fáwa Yorùbá, ẹ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe sí lásán, òun kájọ délẹ̀ ìlérí. Gbogbo ọba nílẹ̀ Yorùbá.
Bá wa share rẹ̀, bá wa share rẹ̀, bá wa share rẹ̀, bá wa share rẹ̀, volume ti padà bẹ́ẹ̀ ni.
Òun kájọ délẹ̀ ìlérí. Ìbà Gani Adams. Ààrẹ.
Òkè Ọlọ́mọ Ládìpọ̀, wọ́n ní yeah, we can hear you.
Ẹ̀yin má ṣe sí.
Yes sir, we can hear you perfectly now. Yes, gbogbo yẹn ti ṣe púpọ̀. Àdúgbò lọ́wọ́ yẹn ṣe gan ni ọ̀ ní please echo please.
Òun kájọ délẹ̀
Ká tẹ̀sí fi echo sílẹ̀, ká sì máa gbádùn ara wa lálẹ́ ètò níná. Lájọ la máa ṣiṣẹ́ lórí echo. Honourable Adébó Adé Abẹ́jọ́yè Moses. Ọ̀pọ̀ Ọlọ́run tí ó mú àwọn ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú, àwọn ajáde kúrò lóko ẹrú Nàìjíríà. Àmín àṣẹ.
Kẹ́yìn má ṣe sí lásán, òun kájọ délẹ̀ ìlérí.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun púpọ̀. Mo láwọn ò ní í ṣe lásán, àjọ máa délẹ̀ ìlérí ni. Ah, audio capture, audio capture, audio capture, desktop audio. Ó dà, ẹ̀já ṣe báyìí, bóyá ó máa kúrò ń bẹ̀, bóyá ẹ̀kọ́ yẹn máa kúrò ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ wa dáadáa nílé? Ṣé echo yẹn ti kúrò ń bẹ̀? Ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí echo yẹn. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ kúrò ń bẹ̀, ká ṣiṣẹ́ lórí echo yẹn ná. Ẹ jọ̀ọ́, ṣé ti ń gbọ́ wa dáadáa báyìí nílé? Tẹ́ ẹ bá ti ń gbọ́ wa dáadáa nílé, tí ò bá ti echo mọ́, Ẹ sọ fún wa, ẹ jẹ́ ká mọ̀. Ẹ jọ̀ọ́, ọ̀dà ẹ̀rọ ilé ẹ̀kọ́. Ẹ tẹ́ ẹ bá ti ń gbọ́ wa dáadáa nílé, ẹ jẹ́ ká mọ̀. Ọ̀dà, ṣé ẹ ti ń gbọ́ wa báyìí? Ṣé ẹ ti ń gbọ́ wa? Wọ́n ní Sulaiman Yusuf náà. Tẹ́ ẹ bá ń gbọ́ wa dáadáa báyìí, tẹ́kùn yẹn tó bá ti kúrò ń bẹ̀, ẹ já mọ̀. Ẹ̀tẹ́kùn yẹn bá ti kúrò ń bẹ̀, ẹ jẹ́ ká mọ̀ lónìí. Ẹ jẹ́ ká mọ̀. À ń láti fún yín bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Wọ́n ní bẹ́ẹ̀ ni, ẹ kò ti kúrò ń bẹ̀. Bẹ́ẹ̀ ni o, ṣùgbọ́n ẹ kò wà. Ọlá Ọmọládé púpọ̀ Àtúndá, ṣé ẹ ti ń gbọ́ wa dáadáa nílé? Ṣé kò ti kúrò ń bẹ̀? Àtúndá wọ́n ní perfect. Ṣé ó ti perfect? No more echo. Ok, ẹ ṣeun púpọ̀, bàbá Adéyẹmí Diamond, wọ́n nínú echo. Ok, ẹ ṣe gan, ẹ ṣeun. Honourable, okay, yes, okay. Now, ẹ̀yin èèyàn wa nílé, gẹ́gẹ́ bí a ṣe sọ, mo fẹ́ gba ẹ̀yin ọmọ Ondo State ní àmọ̀ràn. Ṣe rí n tí Akérèdọ́lù tó sọ, ẹ gbàgbé pé bóyá àkọ́kọ́ ta sí Akérèdọ́lù ní orí ètò yìí lónìí, aago 12, aago 1 ó kù ìṣẹ́jú 16 lọ́dọ̀ tí wọ́n ń bí. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbàgbé lórí nǹkan tí a sọ sí Akérèdọ́lù. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Akérèdọ́lù follower, mi ò ń ṣe, I'm not a politician and I don't want to be part of the politics, Nigerian politics, not even the present Nigerian politics. I don't want to be part of it and I'm not going to be part of it. Wọ́n ní nínú ọ̀rọ̀ aṣiwèrè, a máa rí ọgbọ́n kọ́ńbẹ̀ ńgbà míì. Nínú ọ̀rọ̀ Akérèdọ́lù, a rí ọgbọ́n kọ́ńbẹ̀. Ẹ bá wa sọ fún olóyè Sunday Igboho kó má mikàn, kó má fòyà, wípé ọ̀rọ̀ Akérèdọ́lù ní kó múlò, kó gbàgbé ti Ṣèyí Mákindé. Èmi ò tí ì believe pé Ṣèyí Mákindé sọ wípé kó lọ gbé Sunday Igboho. Tó bá jẹ́ bẹ́ẹ̀, mú ló kù díẹ̀ káàtó. Tí ò bá sì tún wá ṣe bẹ́ẹ̀, bó pẹ́ bóyá a máa túṣu désàlẹ̀ kòkò, a sì ń ṣèwádìí lọ tá a máa fi rí òkodo ọ̀rọ̀, ká gbà á mú dáadáa, ká lè mọ bá a ṣe máa sọ̀rọ̀ sí i. Ṣẹ̀rẹ́lẹ̀ tá a kọ́kọ́ sọ lónìí, preamble ni, preamble tí Yorùbá ń pè ní ìfáàrà. Ìfáàrà la sì fi ṣe. Tó bá jẹ́ lóòótọ́ ni Ṣèyí Mákindé ní kó lọ gbé Sunday Ìgbòho nílé, ìfáàrà ni. Ṣùgbọ́n tí èmi lè fi ẹsẹ̀ ẹ̀ múlẹ̀ lórí ìwádìí tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ ni wípé Buratai wá, ó mú warrant of arrest tí Sunday Ìgbòho wá fún Ṣèyí Mákindé, wípé kí Ṣèyí Mákindé kó sign ẹ̀, wípé kó sign ẹ̀. Ṣùgbọ́n mi tí mọ̀ bóyá Ṣèyí Mákindé ti sign àbí kò sign. Ṣùgbọ́n àrídájú tá a rí dá gbọ́ ni wípé Ṣèyí Mákindé sọ wípé ẹnìkan ò láṣẹ láti sọ fún ẹnìkan láti fìlú sílẹ̀. Ṣùgbọ́n Yerima Shettima sọ tiẹ̀ lókè ọya, kò sẹ́ni tó sọ̀rọ̀ sí. Kó má gbàgbé, Buratai rí àwọn ọmọ Sẹ́ríkí tó ń pa àwọn ọmọ Yorùbá, wọn ò sọ̀rọ̀ lọ síbẹ̀ o. Ẹ̀dìyẹ làwọn ọmọ tó ń pa. Ayé Buratai àtàwọn ẹ̀mẹ̀wá ò ní da láṣẹ Ọlọ́run Ọba. Kó má gbàgbé, Babangida ṣe jù bẹ́ẹ̀ lọ lọ́jọ́ sí. Wọ́n ní gúnugún ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹ́ kínní kan ló fi ṣe bẹ́ẹ̀ ni. Ẹ́ Babangida ṣe jù bẹ́ẹ̀ lọ lọ́jọ́ sí. Babangida tó ń kì í láyà, tó ń kì í lẹ́yìn, tó sọ wípé tí yóò tó ń bá gbọ́ pé èèyàn kan pariwo ogun, tó ń bá ti wò tá, tó ń bá gbọ́ pé ọmọ Yorùbá ni, òun máa padà lọlé lọ sùn. Oorun kú ló máa sùn lọ́tẹ̀ yìí, á sùn kò ní jí mọ́ ni. Ẹ̀kọ́ tí mo rí kọ́ lọ́rọ̀ tí Akérèdọ́lù sọ ni wípé káwọn Fúlàní kúrò ní gbogbo àwọn ìgbèríko, kó má da àwọn ẹran lọ sínú oko, kó má dẹ̀ da ẹran lálẹ́. Mo rí sí, mo support ẹ̀, mo ṣe sọ. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Ondo State, mo mọ̀ pé ẹ̀ kì í ṣe gọ̀jẹ́. Ṣe rí àwọn ọmọ Ondo àtọmọ Èkìtì, alágídí ni Yorùbá mọ̀ wọ́n sí, alágídí ni wọ́n mọ̀ wọ́n sí nílẹ̀ Nàìjíríà. Kì í gbọ́, kì í gbà. Tó má ti sọ pé ha, wọn kì í sọ pé bímọ. Pàápàá jùlọ ọmọ ìpínlẹ̀ Ondo, ọmọ ìpínlẹ̀ Ondo méjì tó jọmọ ìyá kan náà, tí ìkan bá wà tó ń fi dúdú pe funfun, tó bá dẹ̀ rí pé ará àta ló ń pe funfun ní funfun fún wọn, Yorùbá gbà kó bọ́ ọmọ ìpínlẹ̀ Ondo, wọ́n gbà kó bọ́mọ ìyá wọn jà nítorí pé ó pe dúdú ní funfun fún wọn fún ará àta. Tí ọmọ Ondo State bá dẹ̀ ti sọ pé ibi là ń lọ, wọn kì í padà sẹ́yìn. Ṣùgbọ́n bó ṣe wá yí padà lẹ́nu ọjọ́ 3 yìí, ó dàbẹ́ ni wípé Ó sì ń kọ mí lóminú díẹ̀díẹ̀. Ondo kì í figbá kan bọ̀ kan nú. Ẹ wá lo opportunity nǹkan tí Akérédolú sọ, kẹ́yìn náà wá fọ́n sínú igbó lẹ́yìn ọjọ́ 7. Fúlàní tẹ́ ẹ bá ti rí, ẹ má pa wọn o, ẹ má gbé wọn sórí social media, ẹ má cover wọn. Ohunkóhun tẹ́ ẹ bá rí lọ́wọ́ wọn, ẹ gbà á. Ẹ̀yin náà ń kọ́ kínni, ẹ gbé wọn lọ, sọ wọ́n sódò, kó máa lúwẹ̀ẹ́ lódò, kó máa bẹ́ja ṣeré ń bẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ, simple. Ṣùgbọ́n wípé nílẹ̀ tiwa, Fúlàní, àfẹ́ Fúlàní ńlẹ̀ wa. Bó ṣe ń pa àwọn ọmọ wa lókè ọya, tá a bá ṣe wọ́n bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa, mi ìròpó léèwọ̀, kò burú jù. Torí náà, ẹ̀yin èèyàn wa, ẹ jọ, ọmọ ìpínlẹ̀ Ondo, ẹ lu opportunity yìí. Ṣèyí Mákindé wípé ẹnìkan ò láṣẹ láti sọ fún èèyàn kan láti kúrò lórí ilẹ̀, ṣùgbọ́n àwọn Fúlàní wọn láṣẹ láti sọ fún àwọn ọmọ wa pé kó kúrò nílùú wọn. Ṣèyí Mákindé ò sọ̀rọ̀ ńpa ẹ̀ńgbà náà. Sunday Ìgbòho sọ fún Sẹ́ríkí kí Sẹ́ríkí ó kúrò lórí ilẹ̀ bàbá ti tóun, nítorí pé kí ni, ẹnìkan ò kí ń gbà kàtà lọ́wọ́ Ẹkìtì, àkí ń gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Èmi ò dẹ̀ lè wá kú kí n joyè lé bàbá tó bí i lọ́mọ. Ó ti sọ, ó ti sọ náà nìyẹn. Bódẹ̀ ṣe máa jẹ́ ní abẹ́dẹ̀ ti ge. Wọ́n gbọ́dọ̀ kúrò ńlẹ̀ bàbá wa lẹ́yìn ọjọ́ 7. Tó o bá kúrò ní tó bá fojú wọn rí. Wọ́n ní má ṣe ilé ayé ló ń gbé. Ìdí tó fi sọ pé má ṣe ń bẹ lálẹ́dẹ̀ ọ̀run. Ẹni tó bá ní kí làá ṣe làá ṣe hàn. Ẹ sọ fún ọmọ Sẹ́ríkí oníwàrà wàrà ní Sẹ́ríkí ń ta. Ọmọ kò lọ léèwé, kò ká primary one. Òun náà ló wá ń darí aba wa tó ń jẹ gàba lórí ọba wa nílẹ̀ Yorùbá. Ọmọ ẹ̀, ọmọ àkọ́bí ọmọ ẹ̀ ló òun nìkan ló lọ school ní Ìbàdàn Poly, tó lọ rí ìdí mass com. Ó tán. Nítorí náà, èmi ò fẹ́ lọ sórí ìtàn Sẹ́ríkí lónìí, torí pé tẹ́ ẹ bá ní kí n máa ṣí ìwé ìtàn Sẹ́ríkí, bó ṣe bẹ̀rẹ̀, níbi tó bá a dé àti ibi tó máa parí ẹ̀ sí, màá máa ṣí láwẹ́láwẹ́ láwẹ́láwẹ́, màá máa mú fún yín, torí pé ẹ a gbọ́dọ̀ túṣu désàlẹ̀ kòkò, ká má bàa mú òmùnùmú, ká má mú lófèèfé fún gbogbo wa, kó lè yé gbogbo wa dájúdájú. Ẹ bá wa ṣí ètò yìí. Ẹ̀yin ọmọ Ondo State, àsìkò yìí ló yẹ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ lo opportunity yìí. Ẹ má riot, ẹ má jà, ẹ má ta, ẹ kàn wọnú igbó lọ, torí mo mọ̀ pé alágbára wà nílẹ̀ ìpínlẹ̀ Ondo, alágbára wà nílẹ̀ Yorùbá. Lọ́dún 1983, àwa ò kì í ṣe kókó mọ́ngbà náà, lásìkò àwọn àgbáyé wa, àwọn Adéyẹyè, bàbá wa Adéyẹyè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ nǹkan tó fojú wọn rí ńgbà náà, tó àwọn ilé bó ṣe ń sunlé, ilé tó bá sun, tí ò bá sun, ẹyin ẹdìyẹ wa sọ sínú ẹ̀ ẹ́. Ó ní bó ṣe ń ṣe. Ẹ wọnú igbó, ẹ tọ̀ wọ́n lọ. Tá ẹ bá ti mú wọn, ẹ má gbé wọn sórí social media. Ẹ lè ṣe video coverage for future purpose, ìpè ńgbà náà tá a lọ sínú igbó, tá a má wọn Fúlàní ní tá a ṣe fún wọn lélẹ́yìí. Ẹ má sún wọn sílẹ̀ ńlẹ̀, ẹ má pa wọ́n. Ẹ kàn sọ ìlẹ̀kẹ̀ òkúta sí wọn lọ́rùn, ẹ sọ wọ́n sínú odò alódò, ẹ sọ wọ́n sínú odò kó máa bẹ́ja ṣeré ńbẹ̀. Ha, ṣé wọ́n sọ pé ìyá ọ̀ràn Yorùbá máa ń pariwo ni? Ó ní yẹ̀rí máa tún gbé e sọ lẹ́nu pé ọ̀dẹ̀ lọ́mọ Yorùbá. Ẹ jẹ́ ká fi ìwà ọ̀dẹ̀ yẹn ká fi hàn wọ́n. Wọ́n ní tó bá pè mí lọ́mọ àlè, màá fi nǹkan tó máa lè jẹ́, máa fi hàn wọ́n. Torí náà, ẹ jẹ́ ká lo opportunity. Ẹ dẹ̀ tún bá wa kìlọ̀ fún Akérédolú náà, àwọn darandaran tó fẹ́ máa register nípínlẹ̀ Ondo yìí, wọ́n ní ó máa lẹ́yìn ọ̀rọ̀ yìí, ó máa lẹ́yìn Àjàǹtí ele. Akérédolú, Àjàǹtí ele tó bá register Fúlàní, ó máa lẹ́yìn ọ̀rọ̀ yìí, ó máa lẹ́yìn Àjàǹtí ele. Bí eré bí eré, Aláàfin Ọ̀yọ́ ó ń talẹ̀ fáwọn Fúlàní, wọ́n fi wọ́n jẹ sẹ́ríkí. Bí eré bí àwàdà, àwọn ọba wa níletò níletò, lábúlé lábúlé, wọ́n gbà àwọn Fúlàní wọlé, wọ́n fún wọn nílẹ̀, wọ́n tún fún wọn lóyè, wọ́n ń ṣàṣemáṣe, wọ́n ń wò wọ́n. Bí eré bí eré, ó dọkọ sí wọn nù gbá báyìí o. Wọn ti kékeré kó pẹ̀ka àrókò Fúlàní. Fúlàní wá dàgbà tún báyìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní béèrè ẹbọ lọ́wọ́ wọn. Ó wá di wípé Fúlàní tí ò kàwé, Fúlàní tí ò kàwé, a whole ambassador of that great Nigeria, that former great Nigeria, that zoo tó jẹ ọba, Fúlàní tí ò kàwé, tí ò lọ primary two, Òun náà ló wá ń jẹ gàba lórí Aṣígọ̀gọ̀ tìlú Gọ̀gàn. Bàbá yìí ò kì í ṣe illiterate o, kò ń ṣe kúrúùtù o, kò ń ṣe ẹni tí ò kàwé o. Ẹ wá wo Fúlàní tí ò kàwé, tí ò lọ primary two, òun náà ló wá ń jẹ gàba lé wọn lórí. Olórí burúkú ọmọ ẹ̀ ṣe ẹ kí ló porúkọ ọmọ ẹ̀, obìnrin tó ń jábọ́, tó ń jábọ́ size yẹn, ẹ sọ fún mi pé ó máa fi ṣẹran ọ̀jẹ̀ fẹ́ ja ni gbẹ̀yìngbẹ̀yìn, torí pé olórí burúkú kan àtọ́rìn wa kan ò lè wá fọwọ́ lálẹ̀ sílẹ̀ ní fún wa nílẹ̀ wa. Mo tún wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi rọ gbogbo ẹ̀yàn lágbára ilẹ̀ Yorùbá. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ti dé tán o. Ẹ má da, ẹ má tiẹ̀, ẹ má ta àwọn dé lásán, torí tẹ́ ẹ bá ta àwọn dé, wọ́n lè gbéná dání kan fi jó àwọn, àbí kó gbé, tó bá jẹ́ àwọn onírin ni, wọ́n á gbé iron cut, àbí kí wọ́n máa ń pè, wọ́n á fi cut ẹ̀, wọ́n á escape. Ó ń bọ̀, ó ń bọ̀. Ẹ jẹ́ ká wakọ̀ tó lè dè wọ́n, ká tún wá ju bọ́ǹbù sínú ẹ̀. Tó bá ti ń rí sínú ẹ̀ báyìí, kó blow off, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lẹ̀ tiwa yìí pé àní gbalẹ̀ wa, ẹ̀dá tó bá ń sọ bẹ́ẹ̀, ẹ sọ fún wọn pé orí ẹ̀ ò pé. Ẹni tó bá sọ pé àní gbalẹ̀ Yorùbá ní ṣojú òun, tá a bá gba lójú àgbà lẹ́yìn ẹ̀. Mo dẹ̀ tún fẹ́ fi àsìkò rọ gbogbo ọmọ Yorùbá. Wọ́n ní kò sí ẹni tó fi ọwọ́ lé ohun ìtùlẹ̀ tó bojú ẹ̀yìn tó yẹ fún ìjọba ọ̀run. Ẹ̀yin tẹ́ ẹ ti ṣe é bọ̀ látẹ̀yìnwá, táyé ń kíyín, tí wọ́n ń gẹ̀yìn, tí wọ́n ń gbẹ̀yìn gẹ̀gẹ̀gẹ̀, tí wọ́n ń pọ́n yín lé, ó wá tó àsìkò tó yẹ pé ó yẹ káwa wá gbéra wa báyìí, ká fi ẹsẹ̀ wa méjèèjì ká fi múlẹ̀, torí pé ìjì ń jà lọ́wọ́lọ́wọ́. Àsìkò yìí gan nìjí máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jà. Ṣẹ́ni gbogbo eléyìí tá a ṣe ńlá ṣe preamble ni, à ń lé foundation ni, kódà àtẹ̀tí ilé foundation, a ṣẹ̀ṣẹ̀ rí ilẹ̀ tá a fẹ́ kọ́lé sí ni. Nísìnyí ló yẹ ká lé solid foundation, ká wá bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé yìí lé lórí. Gbogbo àwọn àdójúkọ tá a dojúkọ last year yẹn, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní preamble ni, àti ìṣàn kankan last year. This year gógógógógógó tá a fẹ́ gba ilẹ̀ bàbá wa yìí, ohun gógó níṣẹ́ wà lọ́wọ́ wa, torí pé ẹ ti wá rí ìdánwò, ẹ rí àdójúkọ, ẹ rí ìjákulẹ̀, ẹ wá nípa ẹ̀ ṣe mọ́. Ẹ má gbàgbé, Ọlọ́run ò ní fòkúta ilẹ̀ rọ́pò mi. Wọ́n máa ń kọrin kan ní ilé ìjọsìn lọ́jọ́ sígbà tá tí a máa ń lọ ṣọ́ọ̀ṣì. Wọ́n ní, "Èmi ni olùfógo rẹ Olúwa, má fòkúta rọ́pò mi ò, ọba ọlọ́lá. Èmi ni kò lò fógo rẹ Olúwa o, má fòkúta rọ́pò mi ò, ọba ọlọ́lá." Ẹ rántí Júdásì, ìkan lára àwọn ọmọ ẹ̀yìn Mẹ̀sáyà tí Kìrìsìtẹ́nì believe pé Mẹ̀sáyà ni o. Ó kù dẹ̀dẹ̀ kí Jésù ó débi ògo, Júdásì ta Jésù. Bó ṣe ta Jésù yìí, wọ́n gún lọ́kàn ẹ̀gbẹ́, wọ́n fún lọ́tí kíkan, wọ́n nà, wọ́n dé ládé ẹ̀gún, wọ́n ṣe oríṣiríṣi nǹkan, wọ́n tutọ́ sí lára. Síbẹ̀síbẹ̀ kò sọ pé òun ò ṣe mọ́ o, kò mà sọ pé òun ò ṣe mọ́. Ó ní bó o bá kọ̀ tó o bá yìn mí, máa gbókúta ilẹ̀ dìde wá yìn mí. Ebenezer Obey ó ní ẹ̀dá tó sọ pé kò sí irú wọn, ẹ sọ fún pé rọ́ ló ń pa, irú ẹ̀dá wa o. Irú Ọlọ́run ọba nìkan ni ò sí. Ṣùgbọ́n ipòkípò tọ́lọ́run bá fi wá sí, ẹ jẹ́ ká gbà pé ó wu Ọlọ́run kó fi wá síbẹ̀ ni. Irú àdánwò tá a bá là kọjá, ó ní bí ìwọ bá rẹ̀wẹ̀sì ní ìgbà ìpọ́njú, àjẹ́ wípé ìgbàgbọ́ rẹ ò tó. Ó ní púpọ̀ ní ìpọ́njú olódodo. Ó ní olódodo á máa ṣubú ní ìgbà 7, ṣùgbọ́n wá dìde. Ṣùgbọ́n àwọn tí ò ṣòdodo, ẹ̀kan ṣoṣo báyìí ló máa ṣubú, wọ́n á parun ráúráúráúráúráú. Ìdánwò ló dojú wa, ìdánwò ló tí ìdojúkọ wá tá a láà ṣe mọ́ fúnlẹ̀ Odùduwà. Ta ló mọ̀ bóyá ìwọ gangan lọ́lọ́run fẹ́ lò láti gbalẹ̀ Odùduwà? Bóyá kì í ṣe Sunday Igboho gan, bóyá kì í ṣe bàbá Àpọ́sù gan, bóyá kì í ṣe Gani Adam, bóyá kì í ṣe àwọn ọba, bóyá kì í ṣe àwọn ológun wa, bóyá ìwọ gangan tí wọ́n tiẹ̀ táyé ò tiẹ̀ gbórúkọ ẹ̀ rí lọ́lọ́run fẹ́ lò. Torí wípé ìwọ ti wá rí ìdánwò kékeré, wá lò ṣe mọ́. Rántí wípé kò sí ẹ̀dá tí kò ní duplicate. Ọlọ́run ọba nìkan ṣoṣo ni ò ní duplicate. Moses orí àdójúkọ láti ọ̀dọ̀ àwọn ènìyàn tiẹ̀ nígbà tó fẹ́ gba àwọn èèyàn ẹni ẹ, ṣé o tún wá ní o tún fẹ́ pa wá bó ṣe pa àwọn Egypt lánàá? Ẹ mọyì ọdún tí Moses fi sá wọnú igbó lọ tó lọ ń ṣe darandaran. Ẹni tó ti ń jẹ lórí tábìlì ọba, ó wá dẹni tó wá ń jẹ nínú igbó, tó wá ń bá ẹran ṣe pọ̀, tó ń jẹ láwùjọ ẹran, tó wá di darandaran. Síbẹ̀síbẹ̀ kò lóun ò ṣe o.
Mo fẹ́ ká ronú wa, ká sọrun mẹ́ta tọmọlúwàbí ń sùn lónìí. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká dìde. Tó bá jọba lóní òun orí òun burú lọ́rùn òun wípé òun ò fẹ́ support ilẹ̀ Yorùbá, ká kọ́kọ́ fi sáàyè tiẹ̀ ná, ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà, ká wá fàbọ̀ fún adìyẹ, ká wá fi hàn wọ́n ní tọmọdé bá lọ sóko, tó bá pàgìgà lóko, tó bá fi wọn bàbá ẹ̀, tí bàbá ẹ̀ ò bá ya tán kó fi wọn lẹ́nu, kò ní mọ̀rọ̀ ẹran tó ń pa. Ṣùgbọ́n ká kọ́kọ́ pa á tì ná. Ẹ má jẹ́ kí ìjìyà àwọn ọba wa kó wá látọ̀dọ̀ àtọ̀dọ̀ Fúlàní, kí ìjìyà wọn kó wá látọ̀dọ̀ àtọwọ́ wa gangan, káwa náà sọ fún wọn wípé àwa náà à ń respect yín ni bàbá, ṣùgbọ́n torí ipò tá a fi ń ṣe ẹ̀ṣí lò, yálà àwọn gómìnà ló fi ń síbẹ̀ àbí councillor àbí chairman, we are less concerned. Bẹ́ẹ̀ àpèrè àwọn baba ńlá wa lélẹ́yìí. Tó o bá ṣeré, àwa la ní àṣẹ gẹ́gẹ́ bí aráàlú láti sọ fún ẹ pé ò ṣeré. Ẹ jọ̀ọ́, lásìkò tá a wà yìí, àsìkò gbẹ̀ǹdé lélẹ́yìí, àsìkò ìdìde lélẹ́yìí, àsìkò ìjà lélẹ́yìí, àsìkò ká múra wa, ká ṣera wa lóṣùṣọ́ wa, àsìkò àti dìde ká ja ìjà akọni òun lélẹ́yìí. Ẹ má jà ó dúró pé lágbẹ́já la fẹ́ dúró dàbí tàmẹ̀dù la fẹ́ dúró dè. Sunday Igboho ti dìde, kí la tún dúró dè? Kí ni nǹkan tó tún kù? Kí ni nǹkan tá a tún fẹ́ ṣe? Ká fọwọ́sowọ́pọ̀ tí ni. Àwọn ẹlòmíín lè máa sọ pé ẹ tí Sunday Igboho bá register lábẹ́ wa, àwọn ò ní support ẹ. Ẹ tí Sunday Igboho bá wá forí balẹ̀ lọ́dọ̀ mi, èmi ò wá ní support ẹ. Ẹ kíní kan, who are you? Who be you? Who you be? Gbà tí Dáfídì kojú àwọn ọ̀tá tó kojú Gòláyàtì, nígbà tó ti pa Gòláyàtì gbàrà báyìí, àwọn ọmọ ogun Filistini sá padà, wọ́n sá ni. Àwọn ọmọ ogun Israẹli wọ́n dìde, wọ́n lé wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, wọ́n lé wọn kọjá odò. Ẹ má jà wò pé ìjà yìí ẹ Sunday Igboho fẹ́ dágun sílẹ̀ ní ìgbà wo lógun òde? Ojoojúmọ́ là ń jagun lẹ̀ Yorùbá. Ẹ̀yin èèyàn wa lónìí, kí ni àfojúsùn yín? Kí ni nǹkan tẹ̀yin rí sí ọ̀rọ̀ tá a sọ lónìí lórí ọ̀rọ̀ Akérèdọ́lù, lórí ọ̀rọ̀ Sunday Igboho, olóyè Sunday Igboho, lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé àti lórí ohun tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá àti Sẹ́ríkì àti Buratai, olórí burúkú, gbèrè dàdàgọ̀ní, olóṣì, Boko Haram? Kí lẹ̀yin fẹ́ bá wa dá sí ètò yìí? Aago 1 lù gẹ́gẹ́ lọ́dọ̀ tiwa ń bí. Tó bá ti di ní déédéé aago 1:30, a máa ṣẹnu wa ní déédéé síbí. Ẹ̀yin èèyàn wa, tẹ́ bá fẹ́ bá wa dá sí ètò lónìí, ẹ bá wa dá sí i. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti bá wa dá sí i lónìí, tó bá ti di aago 1 kọjá ìṣẹ́jú 10, a máa ṣẹnu wa ní déédéé síbí, a máa lọ. Ṣùgbọ́n táwọn àǹfààní bá wà láti pè wá wọlé lónìí láti bá wa dá sí ètò, tó bá ti ní déédéé aago 1:30, a máa ṣe kíni? A máa ṣẹnu wa ní déédéé síbí, a máa kí n pé ó di àárọ̀ láṣẹ lọ́wọ́ Ọlọ́run wa. Ìyàwó àtọ́sìn Balẹ̀rọ, it's okay now. Kings Dekoko, wọ́n ní yes, it's good now. Fẹ́mi Túndé, wọ́n ní Ọlọ́run kò ní fún wọn ṣe láti da ètò yìí rú, ẹ̀kọ́ iṣẹ́. Ìyàwó fún Kébélé, wọ́n ní àmì, wọ́n ní ẹ ṣe, wọ́n ní àlejò tó dára. Bẹ́ẹ̀ ni nǹkan ṣe, wọ́n ní àlejò tó dára torí nǹkan tó jẹ́ kí ni, lórí nǹkan tó jẹ́ kí n like ètò yín nìyẹn. Ẹ ṣeun púpọ̀ yá wa. Wọ́n nítorí ó dára kí ènìyàn wádìí òtítọ́. Ẹ ṣeun púpọ̀ mọ̀. Ẹ jìnlẹ́fẹ̀, wọ́n ní ẹ̀kọ́ ètò ẹ̀gbọ́n mi. Ẹ ṣeun púpọ̀ yá wa. Ìyá wa fún Kẹ́bẹ̀lẹ̀, wọ́n ní ọmọ Yorùbá àtàtà tọkàntọkàn taratara, please don't forget Yorùbá GoFundMe, Yorùbá GoFundMe. Ó dáa, ẹ ok, kò sí wàhálà mọ̀. Ẹ wọ́n ní Yorùbá GoFundMe. Ó dáa, kò sí wàhálà. Princess Tẹrẹ Kọ̀yà, wọ́n ní ẹ̀kọ́ ètò sà, ẹ ṣeun púpọ̀, ẹ ṣe gan ni. Wọ́n ní odò àgbèwà o, àmì. Ẹ̀yà wa Fúnkẹ́ Bello, wọ́n ní bẹ́ẹ̀ ni o. Kìzẹ́dọ́sà, wọ́n ní love you, thank you so much. Yàwó Bánkọ́lé Fatima Ìnàlá, ẹ ṣeun púpọ̀, God bless you. Àbáwá Kíyẹmí Ọláyẹmí, ẹ ṣeun. Wọ́n ní gbé gbé kájọ gbé Oòduà Nation. Ìyàwó Ìjídé Àjọsẹ̀, thank you. Ìyàwó Fúnkẹ́ Bello, wọ́n ní Ọlọ́run ti gbé wa dìde, àwa ni kí a support, àwa ni kí ẹ support. Ọlọ́run ti gbé e dìde, àwa ní ká support ẹ̀ báyìí. Ẹ ṣeun púpọ̀. Akínyẹmí Ọláyẹmí, wọ́n ní agbọ́ yín o. Bàbá wa Salaudeen Jalil Ọláwálé, wọ́n ní ẹ kú iṣẹ́ olóòtú. Ìyàwó Fúnkẹ́ Bello, wọ́n ní gbogbo àwọn tó ń béèrè action, ẹ dìde láti support bàbá Ìgbòho.
Òòṣà báyìí. Easy Ọláwálé, wọn ní ẹ̀ka lẹ́sà. Aago 1 kọjá ìṣẹ́jú 2, tá a bá ti rí ìpè títí aago 1 kọjá ìṣẹ́jú 10, a máa ṣe ẹnu wa ní déédéé síbí lónìí. Ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, mo ní orílẹ̀-èdè wa ó ti dúró, nítorí pé kí ni ìyà tí à ń jẹ nílẹ̀ Yorùbá ó ti pọ̀ jù. Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí a kàn sí ojú ọjà náà, kí a sáré fún yín jẹ pápápá. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ralé, ẹ fẹ́ ralẹ̀, ẹ fẹ́ kọ́lé ní Nàìjíríà, ilẹ̀ méjì wà ní Alágbàká Estate l'Ákúrẹ́, kó lọ́nlẹ̀ kó dowó, wọ́n ti kọ̀ọ̀kan dé lintel. Ìkejì, wọ́n ṣe foundation ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ní Ọ̀jọ́rò nílùú Ìbàdàn, ilẹ̀ kan wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, virgin land ni. Bẹ́ẹ̀ ni, ìgboro ló wà o, kò sí nínú igbó. Ẹ kàn sí wa lẹ́yìn ètò yìí. Ẹ̀yin tí ẹ̀ ń gbé ní Àtàn àbí ẹ̀yin tí ẹ jẹ́ Winners ẹ̀ tí ẹ fẹ́ ralẹ̀ sí, a fẹ́ ralẹ̀ sí Nàìjíríà, ẹ fẹ́ ṣe wàhálà, ẹ kẹ́ẹ̀kan lọ sí, ẹ máa ń lọ sí Ṣílò àbí ẹ máa ń lọ lé lóòrèkóòrè, ẹ fẹ́ kẹ́ ẹ délé kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa náwó, ilé kan ti wà tán ti kọ́ parí, wọ́n ti kọ́, wọ́n ti kùn, wọ́n ti faná sí, wọ́n ti fence, wọ́n ti gbé gate sí. Three bedroom flat ni tó tún ní self contained mẹ́ta náà tọ́ntọ́ntọ́n ní inú compound kan náà. Wọ́n ti ṣe gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe. Sanwó kó gba kọ́kọ́rọ́ kó wọlé ni. Ó wà ní ẹ̀yìn Winners ní ìlú Ìyànà Yẹ́sí ní Ọ̀tà. Bákan náà ní Àtàn ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà. Bẹ́ẹ̀ ni Àtàn ní Ọ̀tà, ilẹ̀ kan wà ń bẹ̀ tó jẹ́ sáré ilẹ̀ kan, éka ilẹ̀ kan ni ó wà ń bẹ̀ báyìí. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ra lówó pọ́ọ́kú ní Sokoto Road, ó wà ń bẹ̀ báyìí báyìí báyìí. Ẹ máa kàn sí wa. Kó lọ́lẹ̀ kó dowó ni, first come, first serve.
Change your sick story into a health story with Juice Plus. Juice Plus, you can activate and reactivate your healthy lifestyle and get grinding again in your day-to-day activities, enhancing total productivity in whatever you do. At Juice Plus, we make all-round healthy fruit blend that reduces your belly fat and speed up your metabolism. Other health benefits you get at Juice Plus include increased energy, increased recovery, liver cleaning, manpower, stress and anxiety reduction, hair and nail strengthening, decreased allergies, helps sleep better, improved skin, improves pregnancy condition, helps lose weight, inflammation reduction, and lots more. Visit http://bfemi-davis.canada.juiceplus. Juice Plus, health for all.
Ẹ ṣeun púpọ̀, àdúpẹ́ lọ́wọ́ yín. Juice Plus ni ẹ ìyá wa, ẹ bá wa fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Juice Plus yẹn, ẹ bá wa nà sórí atẹ́gùn níbikíbi tẹ́ ẹ bá wà lórígun mẹ́rin àgbáyé, ó máa dé ọ̀dọ̀ yín kòkòkò báyìí gbọ̀ngbọ̀ngbọ̀n, á wọlé kọlẹ̀kọlẹ̀. Ẹ̀yẹ lò ó, ẹ tọ́wò kẹrí wípé rere ni Olúwa. Ẹ bàbá wa Salaudeen Jelil Ọláwálé, ẹ ṣeun o. Wọ́n ní ẹ̀kọ́ tí a Fúnkẹ́ Bello, ẹ ṣeun púpọ̀. Wọ́n ní gbogbo àwọn tó ń béèrè action, ok, easy, ẹ ṣeun púpọ̀. Johnson Tolúkè, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun. Balero Tósìn, thank you so much. Johnson Tolúkè, wọ́n ní Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, àmín, àṣẹ Èdùmàrè. Ẹ̀yẹ̀ yẹn wá lé, ẹ máa tẹ̀lé gbogbo social media wa, platform wa lórí social media, Ìjìnlẹ̀ Rédíò ní YouTube channel wa, Ìjìnlẹ̀ Rédíò, ẹ máa follow ẹ lórí Instagram, ìjìnlẹ̀_radio_turkey, lórí Facebook nǹkan, Ìjìnlẹ̀ FM ó ní page wa lórí Facebook, group wa lórí Facebook, Ìjìnlẹ̀ FM Media, timeline wa lórí Facebook, Facebook ID wa ní Ìjìnlẹ̀ Marcus, lórí Twitter, Ìjìnlẹ̀ FM 2018. Ẹ̀yin èèyàn wa nílé, lẹ́ẹ̀kan sí i, a pè wá sí ojú iṣẹ́ lásìkò yìí, ká fi ara balẹ̀, ká fi gbára wa níyànjú. Ẹ jẹ́ kí a dìde lásìkò yìí, ká gbárùkù ti ẹnikẹ́ni tó bá dìde láti jà fúnlẹ̀ Yorùbá, láti jà fúnlẹ̀ Odùduwà. Ládùúgbò ibi tá a wà, a lè jẹ́ olórí ń bẹ̀. Ládùúgbò ibi tá a wà, a lè jẹ́ jagunjagun àbí akọni ènìyàn, a lè jẹ́ herdsman, a lè jẹ́ strongman, a lè jẹ́ warrior. Báwo la ṣe lè di warrior àbí jagunjagun àbí akọni? Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ láti ibì kan. Wọ́n ní ìrìn àjò 1,000 ibùsọ̀, ìgbésẹ̀ kan báyìí ló ń bẹ̀rẹ̀. Ẹ̀jọ̀, torí Ọlọ́run Ọba, àsìkò náà lélẹ́yìí, ìwọ̀nba agbára tẹ́ ẹ bá ní láti gbalẹ̀ Odùduwà. Adélúgà Àjàyé, Adélúgà Àjàyé òní Odùduwà, ẹ ṣeun púpọ̀, God bless you. Ẹ jẹ́ kí a dìde lásìkò yìí, kí a gba ilẹ̀ Yorùbá sílẹ̀. Ẹ rí gbogbo àwọn Fúlàní tó lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ yìí, ẹ jẹ́ ká fi wọ́n sáàyè wọn, ibi tó yẹ kí wọ́n wà, ká place wọn síbẹ̀. Ká bá place wọn síbi tó wà, àwọn gan mọ̀ pé Yorùbá wọn kì í ṣẹran rírọ̀, wọn ń ṣẹran rírọ̀, kì í ṣẹ̀rù ìjà àdá Tàbí ìbọn òun ló ń bà wá. Ṣùgbọ́n àdàbà wọn ti ń pògèrè bẹ́ni pé ẹyẹlé ò gbọ́, ẹyẹlé wa kúkú gbọ́, ń ṣe ló ń tirí sí i. Ṣùgbọ́n wọ́n ti fi ẹsẹ̀ wọn, wọ́n ti fi rìn wọlé ikú, wọ́n ti fi ẹsẹ̀ wọn, wọ́n ti fi rìn wọlé àrùn, wọ́n ti fi ẹsẹ̀ ara wọn, wọ́n ti fi ẹnu ara wọn, wọ́n ti fi pe ikú, nítorí pé ẹyẹ ẹran kan wà tí wọ́n ń pè ní ọ̀kẹ́rẹ́. Wọ́n máa ń pè ní gbẹ́dù lọ́dọ̀ wa. Wọ́n pé ọ̀kẹ́rẹ́ póríṣiríṣi. Lára ọ̀kẹ́rẹ́ láti rí ikán, lára ọ̀kẹ́rẹ́ láti rí oríṣiríṣi spèṣì ọ̀kẹ́rẹ́, lára ọ̀kẹ́rẹ́ yìí náà láti rí gbẹ́dù. Ṣẹ́rí gbẹ́dù yìí, ẹnu ara ẹ̀ ló máa fi ń pe ikú. Ẹ̀bá ọ̀nà ló ti máa ń fi ẹnu ara ẹ̀ pe ikú. Wọ́n ní tó bá ti rí ejò ló máa ń ké. Ṣùgbọ́n àwọn ọlọ́dẹ tó bá ń lọ lérò ọ̀nà, àwọn náà á rí ọlọ́dẹ tẹ́bí bá fún níbọn àbí kí wọ́n fún ní rọ́bà kí wọ́n pa. Ẹnu ara wọn ni wọ́n fi pe kú. Wọ́n ní ìrẹ́ yóò tó ń bẹ̀rẹ̀ níkù, aya yóò tó ń ṣe kọ́ńdúkọ́ńdú sọ́kọ, ọmọ yóò tó ń pe bàbá lórúkọ. Wọ́n ní àyè gbà wọ̀fà, ó ń polówó ẹ̀ lẹ́ranko, àyè pègbèkùlù ọ̀dàn, ó nípọn láyà bí ìrá. Àyè wá gbà wọ́n tán. Wọ́n ní tí ẹrú bá dàgbà tán, a máa bu alájọbí. Ilẹ̀ gbà wọ́n tán, àyè gbà wọ́n, àwọn náà wá ń bu wa wípé bàbá ńlá wa ò gbé ilẹ̀ wa láti ọ̀run. Ẹ sọ fún ọmọ sẹ́ríkì yẹn pé a fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀, a fi ẹnu a fi fẹ́ra bí abẹ̀bẹ̀. Àwa jẹ́ kó yẹ wípé ìdí ni wọ́n máa ń di Ọ̀rúnmìlà mọ́. Wọ́n ti yó tán, àtòun àti bàbẹ́ ẹ̀ àti Buratai àti gbogbo àwọn olórí Yorùbá tí wọ́n gbàbọ̀dè balẹ̀ Yorùbá, torí pé ìṣẹ́ ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí ní payè kan tàbí ọba kan tó bá dání. Wọ́n ti dalẹ̀ báyìí, ó di dandan kí wọ́n balẹ̀ lọ. Ìyẹn àwọn ìran Yorùbá tí wọ́n dalẹ̀ Yorùbá, ìbá àjọba láyé àbí ìjòyè, wọ́n ti dalẹ̀ Yorùbá, wọ́n máa balẹ̀ lọ ni. Wọ́n ní ẹni tó bá dalẹ̀ á balẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn àtọ̀húnrìnwá yìí, wọ́n máa fẹ̀yìn rìn lọ́gbẹ̀yìn ni. Ìmíì nínú wọn, wọ́n á wọ àtòkùn àtàyè wọn ò ní rí. Ṣùgbọ́n báwo la ṣe lè ṣe léyìí ní àṣeyọrí? Èèyàn ọmọ Yorùbá, ó dọwọ́ mi, ó dọwọ́ yín, ó dọwọ́ gbogbo wa. Wọ́n ní kì í dọwọ́ ẹni ká dànù. Àníri jù báyìí lọ lónìí, torí pé àrí ìpè àti sọ wípé tó bá ti di ìṣẹ́jú 10 kọjá aago 1 àbí aago 1 kọjá ìṣẹ́jú 10, tá a bá ti rí ìpè, ká sọ̀rọ̀ ká bá a bẹ́ẹ̀ báyìí. Ó ní ọmọkùnrin, a máa parí ètò yìí lónìí. Kó àníri jù báyìí lọ lónìí. Ẹ̀yin èèyàn wa, ẹgbẹ́ ìpolówó ọjà wá, ẹgbẹ́ jíǹgù wá, ẹ jẹ́ kí a bá yín ṣe é. Adélúgà Àjàyí, wọ́n ní Ìgbòho òòṣà, ẹ ṣeun púpọ̀. Wọ́n ní Ìgbòho òòṣà, ẹ ṣé gan ni. Yàwá fún Kẹ́bẹ̀lò bàbá Marcus, báwo ni àwọn paramọ́lẹ̀? Mi ì tí ì gbọ́ nǹkan kan látọ̀dọ̀ wọn o. Tí n bá gbọ́, màá fún yín, ṣùgbọ́n mi ì tí ì gbọ́ nǹkan kan láti ọ̀dọ̀ wọn. Ohun tí èmi ò bá dẹ̀ gbọ́, èmi ò ní sọ̀rọ̀ nípa ẹ̀. Tó bá wá, màá rí wọn. Tí wọn ò bá dẹ̀ wá, àní ẹ o. Ṣùgbọ́n n tí àwa mọ̀, ibi tá a mọ̀ dé nípa paramọ́lẹ̀, òun náà láti sọ fún yín dé. Ààrẹ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun púpọ̀, yá wa. Adélúgà Àjàyí, wọ́n ní Ìgbòho òòṣà. Kristi Mẹ́yìn, wọ́n ní well work. Adélúgà Àjàyí, Ìgbòho òòṣà, ó lágbára. Ìgbòho òòṣà lẹ́sà ń jù síbẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣé gan ni. God bless you, God bless you. Wọ́n ṣà ń ṣá wa látẹ̀wọ́ ṣá. Ẹ ṣé gan ni. Yàwá fún Kẹ́bẹ̀lò, ayé gbà wọ́n tán, wọ́n wá ń pa ọmọ Yorùbá ní ìpakúpa. Adélúgà Àjàyí, wọ́n ní amina, amina, amina. Wọ́n ní ẹni tó bá ṣẹ̀ nípa idà á ṣubú nípa idà. Wọ́n ti tọ́ ṣoṣo, wọ́n tẹ ṣoṣo nírù mọ́lẹ̀. Wọ́n ní kẹ́ ẹ jáwé jáwé bọnu kó oríjà òdì. Wọ́n ti jáwé ọ̀pọ̀tọ́, ó di dandan kí wọ́n oríjà ejò. Orílẹ̀-èdè wa ti dúró láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Orí ilẹ̀ Odùduwà náà la máa fi ká ètò yìí ńlẹ̀ lónìí. Ẹ̀yin tẹ́ ẹ bá wa ṣá ètò yìí lónìí, ẹ ṣeun púpọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá wa wò, ẹ ṣé gan ni. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ ètò yìí lónìí, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ máa tún gbọ́ lẹ́yìn ètò, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun púpọ̀ o. Ẹ tún bá wa pàdé lọ́la. Ẹ̀yin tẹ́ ẹ rí notification, àsìkò kan náà ni là á ṣe ètò. Ẹ̀yin ṣáà máa bọ̀, ẹ rí notification, ẹ rí notification. Tànà òjọ tòní tuntun la náà la máa tún gbédé. Lọ́tùnlọ́tùn là bọ́jọ́, lọ́tùnlọ́tùn là bòrùn, lọ́tùnlọ́tùn báyìí ni ètò yìí. Bá a ṣe ṣe lónìí, ó tún lè yàtọ̀ sí tọ̀la. Bá a ṣe ṣe lọ́la, ó máa tún yàtọ̀ sí tọ̀túnla. Ṣùgbọ́n ṣá, ilẹ̀ Odùduwà yìí àti débẹ̀ náà láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ̀yin ẹnjìníà, ẹ bá wa gbé sókè, orin ilẹ̀ Odùduwà lókàn. Ó dàárọ̀ o, ká sùn láyọ̀, ká jí láyọ̀. Ó dìgbà.
Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtọ̀hún tó dára. Àsìkò ẹ̀tọ́ rẹ̀, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Òmìnira dé o.
Ayé ti pọ̀jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró. Òmìnira dé. Orílẹ̀-èdè mi á dúró. Torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró. Òmìnira dé.